Ọjọgbọ̀n òfò àdánù ìpayín keke ó máa jẹ́ tiẹ̀. Àbíkẹ́, ìwọ ló rán wọn níṣẹ́ aburú àti wọ́n àtọ́ lè dúró ọ̀tà. Ẹ máa ṣòfò ara, ẹ máa ṣòfò ẹ̀mí ni. Ṣe lólórí burúkú ni yín?
Ó pọ̀ lójú mi. Oore tó ṣe.
Ṣe ẹ rò pé máa sá fún yín? Àbí àbólórí burúkú nìyá yín? Ẹ ń ṣí èrè. Ẹ rò pé máa sá fún yín? Kò ní jẹ́ yín.
Ó ń tọ́jú.
Sá fún yín kẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́, ẹ máa gbé picture, ẹ máa gbé, ẹ máa crop ẹ̀ táyà.
Ó ń tọ́jú mi.
Ẹ bá mi pín, ẹ bá mi pín kó kàn wọ́n lórí burúkú wọn lára. Ẹ rẹ́sẹ̀ ẹ̀bọra tí mo gbé síta láàárọ̀. Ó lò sí.
Ẹ bá mi dúpẹ́ o.
Orí ìyá ẹ, no make up, nothing, no make up. Orí olórí burúkú, no make up. Ẹni kábíkẹ́ bọ́ síta without make up, kó má tan ring light. Ó ní reboot ring light. Ẹ rí.
Ọlọ́run dúpẹ́.
Mo bọ̀. Ṣẹ́rí pé mo ṣe tán ring light ni? Ẹ rí pé pàtí mo tan ring light gan, kò sí kò ṣe mo máa pa. Ṣẹ́ ti rí yàtọ̀ nú ẹ̀? Ṣẹ́ ti rí natural light inú lélẹ́lẹ́? Ṣẹ́ ti rí yàtọ̀? Ṣẹ́ ti rí pé mo ṣe tán? Ẹ rí.
Lọ́gà tó mọ̀.
Ẹ rí pé mo ṣe tán? Ṣẹ́ rí? Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí pé ring light nìyẹn? Ó yẹ jẹ́ kí n pa.
Bá mi kọ́ ọmọ wọn ní ìfọ̀.
Ṣẹ́rí, mo ti pa bẹ́ẹ̀ yẹn. Natural lélẹ́yìí, nothing, no filter, nothing. Ẹni kábíkẹ́ olórí burúkú wá ṣe show, kó má sún mọ́ kámẹ́rà, kó gbọ́wọ́ ẹ̀ síta. Olóṣì tó bá ń ṣe show, olórí burúkú, bóyá máa ń ṣọwọ́ rè aṣọwọ́ bí olórí burúkú báyìí.
Ọlọ́run ọba ló.
Ẹ lè rẹ́yìn ọwọ́ Àbíkẹ́, ó ti dàbí bọ́ọ̀lì súnsún. Olóṣì alára gbígbẹ.
Ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n.
Ó dàbí àǹgà ibo, kò ní jẹ́ èmi lẹ́fẹ́ fi máa trend. Orí burúkú máa jẹ́ tiyín láti January títí wọ December.
Fún ẹ ṣe ọlọ́wọ́ ṣe.
Ṣí èrè.
Sọ̀rọ̀sọ̀rọ̀ nìyẹn. Ọlọ́run má jẹ́.
Gbéyà ẹ̀ síta, láyọ̀ ìjọ̀gbọ̀n, gbéyà ẹ̀ síta. Olórí burúkú yìí tó tó mi nínú àwọn ẹbí ẹ àti tó jù mí lọ, gbé wọn síta, wá fi wọn compare, káwọ̀ wọn bóyá wọn ò bóra jẹ̀bi. Olórí burúkú. I'm proud of myself, I'm proud of myself. Ọwọ́ mi rè, ẹsẹ̀ mi rè, ẹsẹ̀ mi rè lókè ó rè ní kábíkẹ́ wá gbẹ́sẹ̀ jáde. Olórí burúkú, gbogbo ẹsẹ̀ gbẹ́sẹ̀ ṣe rí rè bí olórí burúkú. Kò ní dáa fún yín, ẹ̀yin ọmọ èsì.
Ọlọ́run dúwẹ̀ fọ̀ yìí.
I'm proud of myself. Orí ọwọ́ yẹn nìyẹn.
Ẹ tún bá mi bẹ̀rẹ̀.
Ẹ ọwọ́ tó ń ka dọ́là, ọwọ́ tó ń ka dọ́là, ọwọ́ tó ń ka pounds, tó ń ka euro. Olórí burúkú, olòṣì. Èmi ò ń ṣàbíkẹ́ oní 10K challenge. Olòṣì, olórí burúkú, kóró pé lásán wèrè òní. Wọ́n rent ilé fọlórí burúkú ni. Àṣìírè mi lẹ́fẹ̀ẹ́ fi kọ́rọ̀ sọ, kò ní dá fún yín. Ẹ máa kúkú oró ni.
Bèwùdé.
Tẹ́ ẹ bá máa ṣọ́, ẹ máa ṣọ́ ohùn mi lórí bí àbọ̀ olórí burúkú ni yàrá kùyà yín. Ẹ ń sínwín.
Gbogbo
Ẹ gbé body jọ.
Gbogbo àwọn tó fẹ́rẹ̀ fún wa.
I'm proud of myself.
Nínú ilé yín.
I'm proud of myself. Olórí burúkú, ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ játijàti.
Nínú iṣẹ́ Ní gbogbo ìgbà. Ire ni yóò máa tẹ̀lé wọn. Láyé ire yóò máa tẹ̀lé.
Ire àtàánú yóò máa tẹ̀yìn lẹ́yìn lẹ́yìn.
Ire yóò máa tẹ̀lé wọn. Ẹgbẹ́ bọ́dì.
Ẹni kábíkẹ́ wá síta, olórí burúkú. Ẹ ṣé jàre, Mr. Gbéra. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ ta ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ṣàlàáfíà ni? Ẹ ṣé gbogbo ẹ ń dùn? Àwọn daddy ńkọ́? Àwọn ọmọ ńkọ́? Ṣàlàáfíà ni? A kú ìsinmi àná, àdẹ̀kù ọ̀sẹ̀ tuntun. Ọ̀sẹ̀ yìí á sàn wá lágbára Ọlọ́run, á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, ẹ̀yin olólùfẹ́ Ìyá Aláṣàbí, ẹ̀yin olólùfẹ́ Yèyé Oge, ẹ̀yin olólùfẹ́ gbogbo donation pátápátá, ẹ̀yin olólùfẹ́ gbogbo Ewé Nation pátápátá. Ẹ mọ bẹsibíkì yìí lọ́mọ ọ kí là ń kó eléyìí ti pẹ́, mo kàn tuntun lè kàn ní eléyìí tẹ̀ ti pẹ́, eléyìí ti pẹ́. Ṣó ti yé yín? Ẹ bẹ́ẹ̀ ni o, ìyá oníbejì tó gbá ski. Ẹ olórí burúkú Àbíkẹ́, tó bá mọ àdúrà ọmọ tó ti gba bí ìjáde tí mo sì dúró báyìí. Ẹ̀yin tèmi, happy St. Patrick Day jàre, happy St. Patrick's Day. Today is every March 17 is St. Patrick Day. Olórí burúkú, wọn ní nǹkan rẹ̀ gidi ṣe lórí platform wọn, àfikún lọ́mọ àtẹni tó ṣẹ̀ wọ́n, àtẹni tí ò ṣẹ̀ wọ́n, àtẹni tí ò rí tiwọn rò, àtẹni tó rí tiwọn rò. Olórí burúkú wọn, wọ́n máa lọ kákàkiri, àwọn máa lọ kiri ní àwọn ẹni ẹ̀sìn. Àbíkẹ́, ó yẹ kó o dáwọ́ bojú. Àbíkẹ́ Jagaban, ó yẹ kó o dáwọ́ bojú, kó o dáwọ́ bojú, kó o yé sórí burúkú mọ́. Ògo ẹ ti tán, ògo ẹ ti wọ mi, ògo ẹ ti ó ti zẹ̀ dànù. Má wàá fi irú àwa ìwà máa rèsì ògo ẹ. Àwọn ọmọ olórí burúkú tó kó jọ, àwọn ọmọ ẹ̀sìn, àwọn ọmọ ẹni àdánù. Ó rí ẹ rí nǹkan gidi ṣe lórí péjì yín. Ó rí ẹ̀yin kan ṣoṣo yìí náà ni, ẹ̀yin kan ṣoṣo yìí náà lẹ, ẹ̀yin lẹ ń roam around bẹ́ẹ̀. Hey, Lizzy Anjorin Oledumota, God bless you ma, welcome on board. Ẹ ń roam around ní ẹ̀yin olórí burúkú náà lẹ́jọ́ rotate nínú kíní yín bẹ̀ yẹn. Kò sí lọ síwájú fún yín, kò sí nǹkan. Orí èmi náà kì í ṣojoojúmọ́ ni mò ń jáde. Bó tiẹ̀ jẹ́ pé mo fẹ́ lọ gbé post oní post, mo máa gbé pẹ̀lú dùnú àtayọ̀. Ẹni tí mo gbé post ẹ̀ gan, inú ẹ̀ á dùn wípé à mo promote òun. Olórí burúkú yín, talẹ̀ promote, talẹ̀ promote? Láyọ̀ òfò, láyọ̀ ọ̀jọ̀gbọ́n, láyọ̀ olórí burúkú, láyọ̀ kòrò. Ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ láyọ̀ ìkorò, ó máa ṣánkú ni. Láyọ̀ ìkorò, Ìwọ ìṣẹ̀dá tó wà ní abẹ́ Láyọ̀ Ìjọ̀gbọ̀n tí mo mọ̀ pé Adébùkọ́lá lọ àti Àbíkẹ́, ẹ̀yin lẹ̀ ń run page yẹn, ẹ̀yin lẹ̀ ń run page yẹn. Bá láàárọ̀ bá ní kó yẹ yín, ọlọ́sàn ò ní jẹ́ kó yẹ yín. Bí ọlọ́sàn bá ní kó yẹ yín, Láyọ̀ Ìjọ̀gbọ̀n àti ìwọ àtàwọn olórí burúkú tẹ́jọ kóra yín síbẹ̀, tẹ́jọ́ ń crop àwọn èèyàn kákàkiri, tó yẹ pé ẹ fi page yín ṣe nǹkan tó dáa, àtàbíkẹ́ tó rán yín níṣẹ́, àtòlèdúmọ̀tà tó rán yín níṣẹ́, ẹ porogodo ayé máa lù fún yín jó ni lágbára Ọlọ́run. Wọ́n máa fi ẹgbá fún yín lóúnjẹ gbẹ̀yìn ní. Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ, Àbíkẹ́, Láyọ̀ Ìjọ̀gbọ̀n, Adébùkọ́lá lọ, ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ Láyọ̀ Ìjọ̀gbọ̀n, tó bá máa fi tóru èjì mi, wheelchair náà máa fi tì ẹ́ kiri. Olórí burúkú yẹn, àkànní rí yín ibi tí wọ́n máa tì í sí ni, torí mi mọ̀ wípé wheelchair, nígbà tí bá máa fi tó èjì tèmi, wheelchair náà máa fi tì ẹ́ kiri. Gbogbo yín pátá, ẹ̀yin oníṣẹ́ ẹbí, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ẹni ẹ̀sìn, àwọn èèyàn máa jókòó jẹ́jẹ́, ẹ̀ ní nǹkan gidi tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ wá sórí bí wá ṣe, àfi kẹ́ ẹ máa lọ gbé picture àwọn èèyàn, kẹ́ ẹ máa lọ, ẹni tó bá gbé báàgì, ẹni tó bá gbé wọ bàtà, ẹni tó bá wọṣọ, ẹni tó bá ṣerun, ẹni tó bá ṣe make up, ẹni tó bá, olórí burúkú yín, kò sí nǹkan kan, kò sí impact kankan ẹ ní nínú life àwọn èèyàn ní gidi, àfi kẹ́ ẹ wá sórí bí. Thank you for the star, ẹ mọ́mí Mọ́rẹ́ni kejì ẹ̀tì, thank you, God bless you. Àfi kẹ́ ẹ wá sórí bí, kẹ́ ẹ wá bayé jẹ́. Kí la fi mọ̀ tá fi mọ̀ Àbíkẹ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Kò sí nǹkan méjì tá fi mọ̀ Àbíkẹ́. Ọ̀rẹ́ ẹ̀ Jíbìkẹ́ òun làbíkẹ́ wá bayé ẹ̀jẹ̀. Olórí burúkú ni. N tó fi bẹ̀rẹ̀ péjì nìyẹn, n tó fi bẹ̀rẹ̀ olórí burúkú ẹ̀, tó fi bẹ̀rẹ̀ pé òun fi ń speak and spoke nìyẹn. Ìbàjẹ́ èèyàn ló gbàbíkẹ́ lórí bí ká bá tọmọ ọ̀làkejì èèyàn jẹ́, ẹni tó ṣe é lóore, ọmọ òkókó, ó bá tọmọ yẹn, ó wá gbọ́mọ yẹn sórí bí o rò pé ṣẹ̀dá ọmọ yẹn máa fi ẹ́ lọ́rùn sílẹ̀. Ẹ̀jẹ̀ ọrùn ò ní padà lẹ́yìn ẹ̀, ó máa ṣe é ṣìkàṣìkà ni. Gbogbo àwọn owó búkì ṣàdáre tó gbà jẹ́, gbogbo owó ìyá àbèjì tó gbà, gbogbo owó GoFundMe, owó polybag, kò lè jẹ́ kó ṣe rere. Àwọn ìsìnkú ọ̀run ò ní padà lẹ́yìn ẹ̀, wọ́n máa tiẹ̀ gbọ̀ngbọ̀n tó máa fi tiẹ̀ pa ni. Ó máa ṣàṣìṣe ní òní rọ́wọ́ ọrí. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ Láyọ̀ Ìjọ̀gbọ̀n tí mo mọ̀ pé Adébùkọ́lá lọ, ìwọ ló wà lọ́ndà ẹ̀, àti wà tàbíkẹ́ àtòlèdúmọ̀tà, gbogbo yín tẹ̀ rán péjì yẹn, ó fò àdánù ìpayín keke ló máa jẹ́ tiyín. Ẹ fà àwọn èèyàn lọ́rùn sílẹ̀. Olórí burúkú níyín, olóṣì níyín. Ẹ̀yin náà lẹ máa kọ́kọ́ máa pariwo wípé wọ́n ẹ̀yin lẹ ń bully àwọn èèyàn, ẹ̀yin náà lẹ máa lọ competition, ẹ̀yin lẹ máa lọ competition kiri, ẹ̀yin lẹ máa lọ competition kákàkiri pé wọ́n bully yín. Ẹ̀yin náà lẹ dẹ̀ wá sórí ìkànnì, lẹ wá ń bully àwọn èèyàn. Àbíkẹ́, bọ́ síta kó wá fún wa ní impact ènìyàn kan gidi tó ṣe àṣeyege, tó ṣe àṣeyè lórí ọ̀rọ̀ ẹ̀. Ọmọ alágbẹ̀dẹ lèmi là ń bẹ̀, welcome on board ma. Ẹ olórí burúkú, ẹni ẹ̀sìn orí ó ti dèrò ẹ̀yìn, mèsòrò ó ti dèrò ẹ̀yìn orí oléyèyè oge títí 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 tí ó padà, àfìgbà tó fi ṣe pàṣípààrọ̀ kádàrá. Téèyàn bá léèyàn báyìí nílé ayé yìí, tó bá ń tẹ̀lé èèyàn, tó bá ń sáré tẹ̀lé èèyàn, tó bá lé, olórí burúkú ara ẹ̀ wàá dẹ̀ bójú ẹ̀yìn, wàá padà. Ó padà náà, ó rí bí gbèsè ayé ẹ ṣe rí. Ayé ẹ kan, ayé ẹ kan bí omi ògì. Ó wá ń wẹ́ni tó fẹ́ fi kanra mọ́ bí. Bí iṣẹ́ ẹ̀yin ò bá yọ, ẹ má fi kanra méwé. Bí iṣẹ́ ẹ̀yin ò bá yọ, ẹ má fi kanra mọ́ wa. Ẹ kéńkélé yé kànkànlẹ̀ yọ, ara wọn ni wọ́n ń ṣe, ara yín lẹ̀ ń ṣe. Tíṣẹ́ yín ò bá yọ, ẹ má fi kanra mọ́ aláṣàbí. Tí kádàrá yín tó bá ti tí kádàrá yín bá ti di tànà, tó goyín ti wọ mí, ẹ má fi kanra mọ́ Yèyé Oge, ẹ má fi kanra mọ́rú wa báyìí. Ó rí mo wà relevant. Olórí burúkú ọmọ òṣì tó ń ṣiṣẹ́ fún yín, èyí tó jẹ́ Láyọ̀ Ìjọ̀gbọ̀n, Láyọ̀ Ìkorò, èyí tó jẹ́ Adébùkọ́lá lọ tó wà lábẹ́ ẹ̀bẹ̀ tó ń ṣiṣẹ́ fún ẹ, tó ń ṣiṣẹ́ fún lè dùn mọ́ta. Orí burúkú tẹ máa tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ láti di January, bẹ́ẹ̀ ṣe máa ṣe wọ December, bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ́dọọdún nìyẹn. Olórí burúkú nìyín, ẹni òfò nìyín, ẹni ẹ̀sìn nìyín. Ẹ gbé ìyá yín síta. Ẹni tó gbójú ẹ̀ síta, tó record ara ẹ̀, tó gbójú ẹ̀ sí life ẹ̀, ó wà proud of herself ni. Olórí burúkú ìwọ Láyọ̀ Ọ̀jọ̀gbọ́n, olórí burúkú Láyọ̀ Kòrò, gbójú ẹ̀ síta tó bá mọ̀ pé yes, wá tí ẹ jẹ́ ká ṣe comparison, jẹ́ ká ṣe comparison now. Wo ṣe lọ gbé ọwọ́ Àbíkẹ́, lọ gbé ọwọ́ Àbíkẹ́ kó gbé sẹ́gbẹ̀ẹ́ ọwọ́ tèmi, kó wọ̀ ìtọ́. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ẹjọ́, mo bẹ̀ yín ni, ẹjọ́, ẹjọ́, ẹ bá mi, ẹ jẹ́ ká vote láàárọ̀ yìí, ẹ jẹ́ ká vote, ẹ jẹ́ ká vote, ẹjọ́. Nínú ọwọ́ mi, nínú ọwọ́ mi, nínú ọwọ́ mi àti ẹsẹ̀ olórí burúkú yìí, ẹjọ́, nínú ọwọ́ mi àti ẹsẹ̀ olórí burúkú yìí, ẹjọ́, ẹ vote fún kan, èwo lẹ máa mú nínú ọwọ́ mi tó jóná àtẹsẹ̀ olórí burúkú, ẹsẹ̀ òṣì, ẹsẹ̀ tí ò gbọdọ̀ gbé pàǹtí, ẹsẹ̀ tí ò gbọdọ̀ fi kọ́kọ́ tó wọnú ilé? Ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́, ẹ bá wa vote, ẹ bá wa vote, ẹ mú kan. Èyí tèmi, ẹ mú kan nù méjèèjì, ẹ mú kan. Ẹjọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ mú kan, ẹ vote now, ẹ bá wa vote. Olórí burúkú, ẹni ẹ̀sìn, ẹni ìyà, ẹ wẹsẹ̀. Ah, ṣé èèyàn lélẹ́yà àbẹ bọ́ra? Orí pàtàpàtàpàtà bí ẹ bọ́ra. Olórí burúkú, ẹ wò, ẹ wo olórí burúkú mèsòrò, mèsòrò rẹ o, mèsòrò, ẹni ẹ̀sìn, ẹ wò, ẹ wò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú kan nínú òun àtọwọ́ mi, ẹ bá wa mú kan, ẹ bá wa mú kan nínú méjèèjì. Ẹ jọ̀ọ́, ó ń re.
Ẹ bá wa mú kan bẹ́ẹ̀, ẹ bá wa mú kan bẹ́ẹ̀. Ó rẹ̀ ọwọ́ mi rẹ̀, ẹ bá wa mú kan. Olórí burúkú, olòṣì, ẹlẹ́sẹ̀ dàgbòrú, ẹlẹ́sẹ̀ cross country, ẹlẹ́sẹ̀ cross country, ẹni ẹ̀sìn, ẹni àdánù, ẹni òfò. 10K challenge yìí ni láti tí ẹ wá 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 kò yọ 5,000 fáwọn olórí burúkú ọmọ tó ń kó kiri. Ah, olòṣì ni ẹ o. Àbíkẹ́, ayé ẹ ti bàjẹ́ gan o. Ó rí tajé ṣe o, ó rí tajé ṣe o. Àwọn tó wà nílà ní Nàìjíríà gan, wọ́n better ẹ. Ẹsẹ̀ kan títí ẹsẹ̀ kan orúkú, ẹ̀yin náà rí ni, ẹ̀yin náà rí ni, ẹ rí ni. Ẹ wo bí tẹ́sẹ̀ gbà, ẹ wo ẹsẹ̀ abẹ́rẹ́ ẹsẹ̀ ní ẹ̀yin èèyàn, ẹsẹ̀ kan títí ẹsẹ̀ kan orúkú rèé. Ẹ wo, ẹ wo ẹni ẹ̀sìn, ẹ wo ẹni ẹ̀sìn tó ń fi tọ́wọ́n ọmọ olórí burúkú ń crop ọwọ́ tèmi. Ẹ wo ẹni ẹ̀sìn. Ẹjọ́ tálábúra jẹ̀bi nínú wa ń sìn? Ẹjọ́ tálábúra jẹ̀bi? Ẹ tálábúra jẹ̀bi? Ẹsẹ̀ kan títí ẹsẹ̀ kan orúkú, ẹ wo, ẹ wo lórí burúkú. Ah, kábíyèsí Elédùmarè, Ọlọ́run ó ṣeun, Ọlọ́run ó ṣe o tó jẹ́ kí kábíyèsí ẹ mọ̀mí Esther, ẹ káàbọ̀ mà. Ẹ Ọlọ́run ó ṣe tó jẹ́ kí kábíyèsí tètè tètè wó lè wò. Ẹ wàá gbẹ́sẹ̀ irú eléyìí wọnú ààfin, wàá gbẹ́sẹ̀ irú eléyìí wọnú ààfin. Ah, Ọlọ́run ló mọ bí tí gbogbo àwọn aráàfin ìbá wà lọ́jọ́ tèmi. Ẹ o, kábíyèsí tètè. Ah, bá mi onírìṣà, bàbá o, bàbá o, wọ́n yà fi wèrè ṣe tutù, wọ́n yà lò sẹ́jẹ̀, wọ́n yà da wèrè síta pé ẹ́ nǹkan ìtutù lélẹ́yìí, ẹ jẹ́ ó máa bá tiẹ̀ lọ. Olórí burúkú, orí pọ́n ti lò ẹ́. Olòṣì, wọ́n ti bà ẹ́ tètè kákàkiri. Olòṣì, olòṣì, olórí burúkú, àwọn ọmọ tiẹ̀ ń gbé mi jáde, wọ́n ń gbé mi pé ta ló bóra jẹ̀bi nínú èmi àti ẹ? Ta ló bóra jẹ̀bi? Àbíkẹ́, bọ́ síta kó wá yọwọ́ ẹ̀ síta bí mo ṣe yọwọ́ síta yìí. Wá yọwọ́ síta bí mo ṣe yọwọ́ síta yìí. Ó ní wá yọwọ́ síta bí mo ṣe yọwọ́ síta. I'm proud of myself. I am proud of myself. I am proud of myself. Ẹ rò pé màá sá lọ, kò ní yẹyìn. Àbíkẹ́, bọ́ síta wá kọ́ tó ìjọ tó lórí burúkú ẹ bá tún ṣe show, tó o bá tún jókòó, tó o jókòó close mọ́ kámẹ́rà, tó o sún mẹ́yìn, kó o jẹ́ ká máa rí ọwọ́ ẹ méjèèjì, ó máa ṣánkú ni, ó máa ṣánkú ni. Ó lòṣì, lórí burúkú, ẹni ẹ̀sín, ẹni ìyà, ẹni ẹ̀yìn, ẹni àná, lórí kórí. Ṣé èmi mo ní kó go ẹ wọ mi ni? Èmi mo ní kó fòbò ṣẹ̀sín ni? Èmi mo ní kó máa competition káàkiri àgbáyé? Olórí burúkú, a máa competition kiri ni, petition kiri ni. Ẹni bá rí náà wá ló fún wọn lówó, kò fún wọn lówó. Òbò ní olóṣì, òbò ti bàjẹ́, lóbò pin yẹn kàn fòbò ṣẹ̀sín, ṣòbò yẹ̀yẹ̀. Olórí burúkú, olórí burúkú, ó bímọ méjì, ó bímọ méjì, ó dàbí arúgbó. Olóṣì, ọparun wọ gáùn. Kò ní dá fún ẹ, kò ní dá fáwọn ọmọ olórí burúkú tẹjọ ń ṣe orí burúkú kiri. Ẹ máa ṣẹ̀sín gbẹ̀yìn ni. Ẹ gbé ya yín síta, ẹ gbé ya yín síta, kẹ́ jẹ́ ká rí. Olórí burúkú ni wọ́n. Ìṣẹ̀dá tó wà lábẹ́ láyọ̀ ìjọ̀gbọ̀n yẹn, òfò, àdánù, ipa yín kékeré ló máa jẹ́ tiẹ̀ throughout the whole of your life. Àti wọ́ àti Búkì Bùkọ́ Adébùkọ́lá lọ tẹ́ wà lọ́ndà bẹ̀ tẹ́jọ́ ṣorí burúkú àtòlè dúmọ̀tà tí gbogbo yín comment àti Àbíkẹ́ Jagaban, òfò, àdánù, ipa yín kékeré oló máa jẹ́ tiyín for the rest of your life. Ẹ ní ṣoríire. Orí burúkú tẹ́ ń ṣe náà lẹ máa ṣe títí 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 tí gbogbo àgbà wọ́n ń pín oríire ní ₦1, ẹ ní rówó rà. Bọ́n bá tún wá ń pín oríire lọ́fẹ̀ẹ́, wọn ò ní pín lọ́dọ̀ yín. Ẹ̀yin ẹni ẹ̀sìn, ẹni àánú yìí, ẹ máa crop àwọn èèyàn kákàkiri. Béèyàn rìn, ẹ̀yin lẹ máa lọ gbé fọ́tò ẹ̀. Béèyàn jókòó, ẹ̀yin lẹ máa gbé fọ́tò ẹ̀. Béèyàn gbé báàgì, ẹ̀yin lẹ máa gbé fọ́tò ẹ̀. Béèyàn gbé ṣerun sórí, ẹ̀yin lẹ máa gbé fọ́tò ẹ̀. Béèyàn ṣe makeup, ẹ̀yin lẹ máa gbé fọ́tò ẹ̀. Olórí burúkú yín, àdèmọ́ ń tẹ́ ṣe lórí bíbà yìí. Àbíkẹ́, bọ́ síta kó wá pé ọwọ́ ẹ̀ méjèèjì síta bí mo ṣe gbé síta yìí. Olòṣì tó bá wá, tó bá ń ṣe show, á jókòó, á wá súnmọ́ kámẹ́rà gbágbágbá. Olòṣì, orí ògbadé, ọrùn ògbàlẹ̀kẹ̀. Olòṣì, ẹlẹ́sẹ̀ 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 dagboru, ẹlẹ́sẹ̀ kangaroo, ẹlẹ́sẹ̀ cross country, ẹsẹ̀ kan títí ẹsẹ̀ kan orúkú. Olòṣì, wo bí mo ṣe dàgbà tó yìí, wọ́n ń kú fún ìyá ẹni. Wọn ò fi wo Chinese rice tí wọ́n fi gba pátá díẹ̀ wọn. Wo tí n bá sọ àwọn tó wà lórí ìlà fún ẹ tán tó ikú àpàyà ìdànù. Ìwọ ọmọ òṣì tó ti tán yìí, tó ti tán kó tó kú yìí, ẹni ẹ̀sìn, ó wá ń fi kànrá orí, ó rí bó ṣe rí. Ó lọ sórí Instagram, ó fẹ́ compare life ẹ pẹ̀lú ìyá Aláṣàbí. Ayé ẹ̀ bàjẹ́, ayé ẹ̀ bàjẹ́ bí àṣà MHM, ayé ẹ̀ bàjẹ́. Olóṣì, olórí burúkú, ẹni ẹ̀sìn, á wà nísàlẹ̀, á máa ṣèkà, á wà nísàlẹ̀. Wo irinṣẹ́ ó ń tọ̀ ẹ́ lẹ́yìn, ó tún rọ́wọ́ mú mọ́. Ó máa gbó bó ṣe wọlé ló ṣe máa wọlé bí àrà. Ó dijọ́ tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe, tó bá bẹ̀rẹ̀ sí ní, tó bá ronú pìwàdà, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa lórí bíi kí Ọlọ́run kó tó ro rere kàn ẹ́, kọ́lọ́run tó ro rere kàn ẹ́. Ìkà ni ẹ́, Àbíkẹ́, ìkà ni ẹ́, àpàyàn ni ẹ́, ẹni bí ni ẹ́. Téèyàn bá pàdé ẹ láàárọ̀ kùtùkùtù, ó yẹ kéèyàn sùn báyìí, kéèyàn padà wọlé, kéèyàn lá ẹ̀ fọtí. Bí èèyàn bá ṣe pàdé ẹ yẹn, kéèyàn fún ẹ ní fọtí olóyìí kétí ẹ gbóná, kéèyàn wá padà wọlé, kéèyàn lọ sùn padà, kéèyàn ṣẹ̀ṣẹ̀ wá jí. Ẹni àkótún lọ sùn ni ẹ́. Gbogbo àwọn èèyàn rò pé èèyàn gidi ni ẹ́ ni.
Téèyàn bá rí ẹ, téèyàn bá rí ejò tó ń lọ, kéèyàn jẹ́ kéjò yẹn máa lọ láyọ̀ àtàlàfíà, kéèyàn mú àdá, kéèyàn bẹ́ẹ̀ sí wẹ́wẹ́ ni, kéèyàn bẹ́ẹ̀ sí wẹ́wẹ́ ni. Níbi tó bá ṣe, tó bá yẹ jẹ́ lórí bíi á wà nísàlẹ̀, á máa jáporó. Wọ́n lọ́kọ́ petition lẹ́kọ̀ọ́ lọ́kọ́, wàá gbà pé ẹran tá a fà nànànànànà báyìí tí ò já, òun náà ń pè ní nọ́mù. Lọ́kọ́ petition ẹ, go and do it as usual. O ò lè ṣe jù yẹn náà lọ. Petition ló fi ń halẹ̀ máwọn èèyàn. Lórí burúkú, olóṣì. Òròpó kan lè wà lórí bí kò máa báyé jẹ́, kó wá ní kìtì ẹ̀ dá, kó lè dá. Ogoless, ogoless baby. Ó lọ sórí orí, ó jó ẹ. Ah, 8,000, 8,000 plus views. Ó jó yàrá ya ẹ, ó bẹ́ síta, ó ní bẹ́ẹ̀ ni Sister Ṣọ́gà Olú, ó ní pátá yellow. Bẹ́ẹ̀ ni, olórí burúkú. Ó jó ìyá ẹ wípé ẹ èrò rèé ẹ. Ìyá aláṣàbí wèrò lẹ́yìn ẹ o, àwọn tó fẹ́ràn ẹ. Ìyá aláṣàbí wèrò lẹ́yìn ẹ o, àwọn ọmọ tó fẹ́ràn rẹ. Olórí burúkú Àbíkẹ́, ó wá lọ sórí Instagram, ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe. Àmọ́ ẹ̀sìn ló bá bọ̀ Àbíkẹ́, àmọ́ ẹ̀sìn ló bá bọ̀. Ìyá aláṣàbí wèrò lẹ́yìn rẹ o, ẹ̀sìn ló bá bọ̀. Ẹ̀sìn ó fẹ́ ṣe bí lágbájá. Ó ti gbàgbé pé àkúnlẹ̀ yàn ń lẹ́bọ. Ó lọ tún yàn níbi tí gbogbo ayé ti ń yàn. Ó lò ṣe orí ògbadé, ó lọ kákàkiri. Ìgbà yẹn ló ti máa mọ̀ pé ó ti tán pẹ̀lú gbogbo bó ṣe yí gbogbo ààfin kiri tó, bó ṣe yí gbogbo ààfin kiri tó, bó ṣe rí gbogbo ààfin kiri tó, ó rí ibì kankan fi àdágbá ètò rọ̀ sí. Wọ́n lé ẹ jáde ni, wọ́n lé ẹ tèfètèfè, wọ́n lé ẹ tẹ̀rù wọ́n lé ẹ tèfètèfè, ẹsẹ̀ ń kàn ẹ́ ní pàkọ́ ni. Ó tẹ orí ibi tó ti joyè gan, jọ́wọ́ ló ti lọ síbẹ̀ gbẹ̀yìn? Oyè ẹ̀sìn tó jẹ, ìjọ́wọ́ ló ti lọ bẹ̀ gbẹ̀yìn? Olórí burúkú, jọ́wọ́ ló ti ṣe nǹkan gidi síbẹ̀ gbẹ̀yìn? Common pure water, o lè ha fún orí wọn. Ọdún wọn tún ti ń ṣe, wọn ti ń gbàwẹ̀ báyìí o. Àárín nǹkan kan kò sí, nothing to show for it. Olórí burúkú ẹni ẹ̀sìn, nothing. Àwọn tó rọra tún mú tọ́rọ́ kọ́bọ̀ wọn lápò ara wọn, tó ra manage, tó fi ń ṣe àwọn èèyàn lóore. Olórí burúkú yẹn tún lọ gbé ẹ, lọ crop ẹ, ẹ lọ máa gbé ẹ, lọ máa crop ẹ. Olórí burúkú yẹn ẹ̀dẹ̀ ní kankan ṣe, kò sí kankan orí ẹ̀ tẹ́ ṣe, kò sí. Àwọn tó tún ṣe, tó tún tiraka, tó ń gbìyànjú, tó ń sọ pé káwọn lè ní impact nínú ìgbésí ayé àwọn èèyàn, ẹ lọ máa gbéṣọ wọn, ẹ lọ máa gbé gbogbo ohun tán bá pín. Olórí burúkú yẹn, ẹ̀dẹ̀ fún ẹ kọ́mọ omi ẹ̀ fáwọn èèyàn mu. Àfi kẹ́ ẹ máa tọrọ owó. Owó yìí ní 10K challenge ní bó ṣe ń ṣe 10K challenge lórí burúkú ẹ ló máa mówó polybag ló gbé lọ. Ẹni ẹ̀sìn ni ẹ. Bẹ́ẹ̀ ni, ó rò pé ó fẹ́ ṣe competition ni, ó fẹ́ ṣe competition pẹ̀lú màmí ní wèrè bá lọ sórí Instagram ní ò bá rérò. Ó ti mọ̀ pé lórí burúkú làwọn ọmọ òfò tó ń tẹ̀lé ẹ, àwọn ọmọ òṣì, àwọn ọmọ wálé àṣírí, àwọn ọmọ ọ̀rẹ́lẹ̀ ayé tó ń tẹ̀lé ẹ. Ó ti mọ̀ pé wọn ò ní kan ṣe. Ó ti mọ̀ pé wọn ibi táyé ẹ máa bàjẹ́ sí ni wọ́n wá. Orí ọ̀rọ̀ tó lọ dá sí, orí pé wọn àwọn gan wá support ẹ ń bẹ̀, wọ́n wá support ẹ. Àmọ́ tó bá jẹ́ pé ẹ fẹ́ báyé aláyé jẹ́ ń sìn, wọ́n á máa bẹ́ẹ̀ pín kiri, wọ́n máa bẹ́ẹ̀ wo, wọ́n máa bẹ́ẹ̀ share tó 200. Orí program, ó gbé program, ó lè ṣe gbé program Àṣàkẹ́, wọ́n ti tilẹ̀kùn mọ́ ẹ, wọ́n tilẹ̀kùn mọ́ ẹ, wọ́n fi kọ́kọ́rọ́ pamọ́. Olórí burúkú olòṣì, fàṣàkẹ́ lọ́rùn lẹ̀. Àṣàkẹ́ ti ṣe needful. Àṣàkẹ́ ti ó ti do the needful. Fàṣàkẹ́ lẹ̀, olórí burúkú, ológo, ológo, ológo àná, ológo past tense, past glory. Fàṣàkẹ́ sílẹ̀, wáṣẹ́ ṣe, lọ wáṣẹ́ ṣe, lọ wáṣẹ́ ṣe. Àbíkẹ́, lọ wáṣẹ́ ṣe. Ìtàn dá ìdùbúlẹ̀ tán ṣí ẹ, tán ṣí fúnra ẹ sókè, ó ti tó gẹ́. Lọ wáṣẹ́ ṣe. Ṣóbò kí ro ẹni, òbò kí ro kòkò, ṣóbò kí ro ẹni. Olórí burúkú ìwọ kan náà ni. Ẹ̀yin ọmọ ọkọ rẹ mẹ́ta bá yìí bí láti gbọ́ ọ̀rẹ́ mẹ́ta. Ah, náà ti báyé ẹ jẹ́, ọ̀nà bẹ̀yẹ gan ti jì kòtò. Ó lòṣì, lórí burúkú. Ẹ ló mà.
Ah, ẹ ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ah ah, ẹ ti gbóná jù.
Olórí burúkú lọmọ òṣì yẹn, jẹ́ fún wọn jẹ.
Ẹ wo WhatsApp yìí mà.
Kí lẹ wí? Òkè mà. Olórí burúkú, ẹni ẹ̀sìn mo ṣe fún ẹ. Wọ́n ní wò mo ń bọ̀ o. Ah ah, ó dẹ̀ múlẹ̀ ayé, ó bà yẹn jẹ́, ó bà yẹn jẹ́. Mo ń bọ̀ o. Wọ́n ní kí n wo nǹkan kan bọ̀, mí rí ma. Òkè, mo ń bọ̀ nà. Okay, ah, okay, ó ti yé mi, ó ti yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi ju bẹ́ẹ̀ ṣe sọ lọ. Ó ti yé mi, ó ti yé mi. Ẹhẹ́n, kó náà gbọ́, kó gba sẹ̀rí ẹ̀. Ó ti yé mi, ó ti yé mi. Ẹ ó yá, olórí burúkú, olórí burúkú tilẹ̀kùn mọ́rí Àbíkẹ́. Ẹ ó yá, dómi nílẹ̀ lẹ̀, ẹ dómi nílẹ̀ lẹ̀, ó yá, dómi nílẹ̀ lẹ̀, dómi nílẹ̀ lẹ̀, dómi nílẹ̀ lẹ̀, ó yá, dómi nílẹ̀ lẹ̀.
Lórí bẹ́ẹ̀dì, má domi lórí bẹ́ẹ̀dì, ká má bàa bímọ ayé, ká má bàa bímọ ayé. Ó yá domi nílẹ̀ lẹ̀, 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 ẹ ká má bàa bímọ ayé, ẹ ká má bàa bímọ ayé. Olórí burúkú, ẹni ẹ̀sìn, aṣièrè, kò ní dáa fún yín. Ẹ lọ gbé àwọn ìyá yín bọ́ síta, ẹ lọ gbé àwọn ìyá yín, ẹ lọ gbé wọn bọ́ síta. Àwọn wèrè ló ń ṣe é. Ẹ máa máa ṣọ́ àwọn èèyàn káàkiri. Ẹ máa àwọn èèyàn mi ń jó. Ó yá, dómi nílẹ̀ lẹ̀, jẹ́ ń gbé sí dáadáa jáde. Dómi nílẹ̀ lẹ̀, Àbíkẹ́, dómi nílẹ̀ lẹ̀, ẹ dómi nílẹ̀ lẹ̀, dómi nílẹ̀ lẹ̀, dómi nílẹ̀ lẹ̀, ẹ dómi nílẹ̀ lẹ̀, Àbíkẹ́, dómi nílẹ̀ lẹ̀, ẹ mèsòrò mèsòrò mèsòrò, ẹlẹ́sẹ̀ títì, ẹsẹ̀ kan títì, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan títì, ẹsẹ̀ kan eruku, dómi nílẹ̀ lẹ̀, Àbíkẹ́, dómi nílẹ̀ lẹ̀, Jagaban, dómi nílẹ̀ lẹ̀, ká má bà bí mọ̀ ayé, ká má bà bí mọ̀ ayé, ká má bà bí mọ̀ ayé, ká má bà bí mọ̀ ayé. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí dómi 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 nílẹ̀ lẹ̀, dómi nílẹ̀ lẹ̀. Onípátá yẹ́lò, onípátá yẹ́lò, pátá yẹ́lò, Àbíkẹ́, pátá yẹ́lò, pátá yẹ́lò, Àbíkẹ́, pátá yẹ́lò. Olórí burúkú, ẹni ẹ̀sìn. Èmi lẹ́fẹ́ fi ṣe, èmi lẹ́fẹ́ fi pa. Kò ní dáa fún yàrá kúyà yín. Àwọn ìyá yín ò ní wọ́n ní jèrè yín. Ẹ̀yin ọmọ ẹ̀sìn, ẹ̀yin ọmọ àgbákò yìí, ẹ máa máa da orí bí irú. Ẹ̀yin lẹ máa máa da bí irú, ẹ̀yin náà lẹ máa máa rojọ́ kiri, ẹ̀yin lẹ máa máa da bí irú. Kò ní yẹ yín, bó yẹ yín ó máa yẹ̀ sí gọ́tà ni. Ẹ̀yin ọmọ ẹ̀sìn, ah, ó ò níṣẹ́, ó ò lábọ̀. Olórí burúkú, mo challenge ẹ, mo challenge Àbíkẹ́, wá fi kọ́kọ́rọ́ mọ́tò hàn wá. Kò ní dáa fún ẹ, kò ní yẹ orí burúkú máa jẹ́ tiẹ̀ ni. Kò ní dáa fún ẹ láì. Ó yẹ wá fi hàn wá. Ó ti rí ìyá alákùyá ẹ tábà láàní máa ṣe tó ẹ bá kàkún gbéraga bẹ́ẹ̀ ni ẹni bá lára ló ń gbáraga. Ṣó ti rí? Ó yá, wá fi hàn wá. Àbíkẹ́, wá fi kọ́kọ́rọ́ mọ́tò ẹ̀ hàn wá. Ó ti rí, ó ti rí, ṣó ti rí? Ó ti rí lógo ẹ̀yìn ẹ̀. Toyota Highlander ní alákùyá ẹ̀ ló ń lò. Ṣó ti rí? 2020 Toyota Highlander. Ṣó ti rí? Ṣó ti rí? Àbíkẹ́, wá, mo díà ẹ, wá mú síta. Olórí burúkú, mi ò fọwọ́ sí mọ́tò, fíńgà mi ló ń ṣí mọ́tò, kó bá mọ̀. Ṣó ti rí? Orí pé remote ni. Àwa ti kọjá level tá a máa lọ máa fi kọ́kọ́rọ́ sí mọ́tò. Àwọn ọmọ tí mo ra mọ́tò fún gan, wọn fọwọ́ sí mọ́tò, fíńgà ni. Bá ti fi sí báyìí, ó ń lọ nìyẹn. Olórí burúkú, ẹni ẹ̀sìn, ibi táyé kọjú sí, olòṣì kẹ̀yìn síbẹ̀. Olòṣì ẹni àná, ogoless, ogoless baby. Kò ní dá fún ẹ, kò ní dá fún Láyọ̀ Jọ̀gbọ̀n, kò ní dá fún ẹ, kò ní dá fún Adébùkọ́lá lọ tó wà ní abẹ́bẹ̀ tẹjọ ṣe, kò ní dá fún ẹ, kò ní dá fún Lèdùn Mọ́ta tẹjọ wà in conjunction. Orí burúkú lẹ máa ṣe, òfò àdánù ló máa jẹ́ tiyín. Láti January títí wọ December, ẹ̀ ní rọ́wọ́ yọ. Gbogbo iṣẹ́ tẹ bá ṣe báyẹn, ẹni ẹlẹ́ni ló máa jẹ́. Ẹ̀yin olórí burúkú yìí, kò ní dá fún yín láé. Ah, ẹ máa gbé àwọn èèyàn kákàkiri. Mo tún ti rí tó tún ti crop Ìyábọ̀. Mi ò wá jà fún anybody, tara mi ni máa sọ. Mo kàn yàbá ni, mi ṣe spokesperson for anybody. Bọ̀ pé mo rí pé olórí burúkú ò tún lọ gbé fọ́tò. Ṣé mi nìkan ni mo sọ̀rọ̀ lórí show àná? Ìyẹn wá ní kíni ó jáyé. Olórí burúkú ni ẹ káàtì ẹnu ṣe ló jẹ́ pé kì í ṣe pé mo wà ń bí iṣẹ́ tí mo busy. Mo busy gidi gan ni. Mo kàn fi airpod sétí ni mo ń gbọ́. Mo busy gidi gan. Tó bá pé kì í ṣe pé mo busy gidi gan tí mo lo airpod tí mo fẹ́, èmi gan ti fẹ́ wà lókè, kí n ti wà lókè láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ program yẹn. Bọ́ mi lè fi àwọn residents mi sílẹ̀ kí n wá jókòó sí orí ìkíní ni. If not, màá wà ń bẹ̀. Kí ni mo sọ tó lórí burúkú yín crop tẹ ní kíyà yín máa sọ̀rọ̀? Ẹnìkan ipò òun máa gogo lẹ́nu. Láyọ̀ Jọ̀gbọ̀n, wọ́n máa pohùn mọ́ ẹlẹ́nu ni. Àbíkẹ́ Jagaban, wọ́n máa pohùn mọ́ ẹlẹ́nu ni. Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá Adébùkọ́lá lọ tẹ wà lábẹ́ lẹ́tà ìwà tẹ́ ń rọ́ọ̀nù péjì yẹn, wọ́n máa pa ohùn mọ́ yín lẹ́nu ni. Wọn ò ní gbóhùn yín mọ́ nílé ayé. Ohùn yín máa lọ fáráyé ni. Ògo yín máa wọ mi ni. Ẹ̀yin ọmọ òṣì, ẹ máa máa ṣọ́ mi lóhùn kákàkiri. Nǹkan tí n bá sọ, ibi tí mo ti lọ comment, kò ní yẹ yín, kò ní yẹ yín. Tó bá yẹ yín, ó máa yẹ dànù sí gọ́tà ni. Ẹ̀yin ẹni ẹ̀sìn, ẹ̀yin tèmi tí wọ́n nìyẹn. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí one or two things jàre. Ẹ ṣé jàre, mọ́mísí Sofia. Ah, sister mi tó gba ski, ṣàlàfíà ni, ṣàlàfíà ni o. Àwọn ọmọ ńkọ́? Àwọn wèrè kan náà wá múnú bí ìyá wọn. Olórí burúkú ẹlẹ́sẹ̀ kangaroo yìí ni ẹ̀rẹ́sẹ̀ ẹ̀rẹ́sẹ̀ wèrè. Ẹ bá ń gbọ́ ẹ̀rẹ́sẹ̀ wèrè, ẹ̀bùṣe oògùn òǹrè ẹ̀rẹ́ ṣẹ́ẹ̀rí ṣẹ́ẹ̀ ti rẹ́sẹ̀ wèrè, ṣẹ́ẹ̀rẹ́sẹ̀ wèrè kẹ́ ẹ̀bùṣe oògùn ẹ̀rí. Ẹni bá nídìí ọmọ ọ̀ka o, ẹni bá nídìí ọmọ ọ̀ka, ẹ jẹ́ ń gbọ́. Màá gé látòrí fóònù bíi fún yín, màá gé fún yín sí pé kú ni máa gé. Ẹ rí, ẹ lọ fi ṣe ní tẹ́ fẹ́ fi ṣe. Kò tiẹ̀ tún ní jẹ́ gan torí ẹsẹ̀ eléyìí ti ṣorí burúkú, ẹsẹ̀ eléyìí ti rìnrìn àrè, ẹsẹ̀ eléyìí ti ó ti rìnrìn òṣì, ẹsẹ̀ eléyìí ti gbàbọ̀dè, kò lè wúlò fún yín. Tó ti yé yín bọ̀tẹ́ bá nídìí ọmọ ọ̀ka, bóyá ẹ kàn fẹ́ fi jó oògùn fáwọn tára wọn ò yá, fáwọn bíi wèrè bíi tiwọn, ẹ kàn sí mi, màá bá yín gé látòrí fóònù mà.
Màá bá yín ọ̀bẹ ń máa ti gé gbàtà àbá gẹ́rú ẹsẹ̀ àwọn eléyìí, kí náà tún fẹ́ fẹsẹ̀ yín ṣe? Ẹsẹ̀ tó ti rìn gbára, tó ti rìn gbóró, tó tún padà jókòó orí burúkú síbì kan tó ń ba ayé jẹ́. Ẹ rí pé ó ti tán fún wọn. Ẹsẹ̀ òṣì. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n fọ lórí burúkú ẹ̀ sílẹ̀ ń bẹ̀ yẹn jàre. Lòṣì. Èmi lẹ́fẹ́, ẹ rò pé bóyá màá sá fún yín àbí mo ti sá fún yín ni. Ó ní bọ̀bọ̀ kan ṣẹ̀mọ̀ lórí ọ̀rọ̀ Àṣàkẹ́ yìí náà ni. Màá play bọ̀bọ̀ yẹn fún yín, ẹ̀ rí. Ẹ jọ, ń bọ́ ní bọ̀bọ̀ yìí ti wá ná. Ara àwọn tó ń bàbí kẹ́sùn kiri títì nìyẹn o. Tí n bá play ẹ̀ fún yín, ẹ̀yin náà ẹ̀ rí para àwọn tó ń bàbí kẹ́sùn ni. Àwọn olórí burúkú bíi títí wọn. Bá a ṣe lólórí burúkú lóbìnrin náà lá ní lọ́kùnrin. Àwọn tó ń bayé jẹ́. Ok, o fẹ́ bọ́ síta, o fẹ́ dá sọ̀rọ̀. Ẹ wo, ẹ tiẹ̀ ti mọ̀ páyé eléyìí ò ní túmọ̀ náà. Ẹ ti mọ̀. But ṣe mọ̀ tó lórí burúkú wọn tán bá ti mú kámẹ́rà tán ti tàn sójú báyìí, mi mọ̀ nǹkan táwọn náà tán rò pa wọn jẹ́. Oníkálukú náà ṣáà ń fẹ́ relevant. Ẹ jọ, ṣé nǹkan tí màá play fún yín, ṣé nǹkan tó sọ yìí sìn, ṣé ó make sense? Ṣé bó ṣe sọ yìí sìn, ṣé rù mí lè lọ follow ẹ̀? Ẹ ṣé rù mí lè lọ follow bọ̀bọ̀ yìí? Ẹ máa gbọ́, ẹ wo bó ṣe rí. Ẹ ọfọ̀ ayé gan ti bà lẹ́nu. Ẹ àwọn tó nílé ayé wọ́n ti lo gbogbo èyí tó jẹ́ kádàrá eyín yẹn, wọ́n ti lò. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ o.
Singer. Ṣé o mọ̀ pé níbo ni wà tẹ́lẹ̀ ni? Àṣàkẹ́, your mother is a prostitute. Olóṣó nìyá ẹ. Olóṣó nìyá ẹ, Àṣàkẹ́. Olóṣó nìyá ẹ. Ìyá ẹ fi ẹ lẹ̀. Ó fi ẹ lẹ̀ fún bàbá
Ẹ jọ, ṣéyàn rèé? Ẹ wo yín, ẹ wo yín.
Àṣàkẹ́, is your father that take care of you. Àṣàkẹ́, your mother is a prostitute. Ṣùgbọ́n tó ń gbé àdúgbò kan náà tẹ́lẹ̀ ni.
Ah.
Yes, Àṣàkẹ́, is that same your father that take good care of you?
Ẹ wo.
Bàbá ẹ ló tọ́jú ẹ nígbà tó kéré, Àṣàkẹ́.
Ẹ wo yín.
Ìyá ẹ fi ẹ lọ ń ṣe olóṣó kiri, ó lọ ń ṣe hook up ni. Àṣàkẹ́ the singer, yes.
Ok, ìyá ẹ fi ó fi wọ́n lé, ó lọ ń ṣe hook up. Ẹ̀yin olórí burúkú wọn yìí náà, àwọn ni wọ́n hook wọn up o. Oníyá Àṣàkẹ́ fi bàbá Àṣàkẹ́ lé, ó lọ ṣe hook up. Ṣé bẹ́ẹ̀ yìí náà lólórí burúkú ọkùnrin tẹ́ wà ládùúgbò tẹ́ ń hook wọn up kiri? Ẹ jọ, ṣé nǹkan tó sọ yìí, ṣó make sense? Ẹ jọ, ṣé nǹkan yìí, ṣé eléyìí tó sọ yìí sìn, òun ló máa ní káṣàkẹ́ lọ ṣe? Àmọ́ pọ́mọ yẹn ti ṣe nǹkan tó yẹ kó ṣe o. Ẹ jọ, ṣé ó ń dá sí ni àbí ó ń bayé jẹ́? Àbẹ́ ìgboro olórí burúkú.
Àṣàkẹ́ the singer. Ṣé o mọ̀ pé níbo ni wà tẹ́lẹ̀ ni? Àṣàkẹ́, your mother is a prostitute. Olóṣó nìyá ẹ. Olóṣó nìyá ẹ, Àṣàkẹ́.
Ẹ rí pé mẹ́wàá, ẹ rí pé nǹkan wà lórí bíi ẹwẹ́ni tó ń sọ pé olóṣó nìyá èèyàn. Ẹ jọ, ṣé kìí ṣe alárùn ọpọlọ nìyá ilé? No, ṣé kìí ṣe alárùn ọpọlọ? Ṣé mọ̀ pé olóṣó tún sínú alárùn ọpọlọ? Ṣe rí pé ẹni tó bí eléyìí gan òrọ́mọ bí tẹ́tí rí báyìí bọ̀ lójú ara ẹ̀ bẹ́ẹ̀ yẹn, bó ṣe ti sọ̀rọ̀ yẹn sìn, ó ti sọ̀rọ̀ gidi. Bó ṣe ti sọ̀rọ̀ yẹn sìn, ó ti rò pé yes, òun ti sọ̀rọ̀ tó make sense. Ẹ jọ, àwọn wo ló fẹ́, àwọn wo ló ń bá àwọn olórí burúkú eléyìí gbé àdúgbò? Àwọn wo ló ń fẹ́ wọn? Àwọn wo ló ń gbé ara sílẹ̀ kírú àwọn eléyìí kan kí ọwọ́ bọ̀ wọn lára? Ẹ́ tí kì bá ṣe pé social media ti wá di tajá tẹran, wèrè agbé kámẹ́rà, asínwín agbé kámẹ́rà, dàdá dídín náà agbé kámẹ́rà. Ẹ jọ, sọ̀rọ̀ ló sọ yìí? No, ẹ jọ, sọ̀rọ̀ ló sọ yìí? Àbẹ́mi nìkan ni mo rí bẹ́ẹ̀? Ẹ̀yin náà rí pé ó ti mo, èmi náà mọ̀ pé láòdù ń ṣiṣẹ́. Ẹ ṣé kò wá séèyàn kankan nínú ilé wọn bó ṣe lè wù kó mọ kọkàn tí ẹ̀ mọ́kùn kan fi so wèrè yìí mọ́lẹ̀? Ẹ eléyìí tún padà já, ó tún padà já sọ́jà. Ara àwọn wèrè tó sá ní Yàbá nìyẹn tó ń wá kiri, òun làwọn eléyìí. Ara àwọn wèrè tó sá wọn, torí wọ́n sọ fún mi gbà yẹn pé àwọn wèrè kan ti sá o, pé wọ́n ń wá wọn kiri o. Ara wọn lélẹ́yìí. Ẹ̀rí pé léyìí, ẹ̀rí pé ó sì kì sọpọlọ. Àbẹ́rẹ́ bó ṣe jẹ́, àbẹ́rẹ́ yín, àbẹ́rẹ́ tè ẹ́ ọfà ayé ti ba wèrè lẹ́nu. Ẹjọ́, ṣé tó bá jẹ́ pé kì í ṣe pé àwọn èèyàn tó lọ́pọlọ, àwọn lọ́pọlọ pípé, àwọn tí àìkí wọn pé tí wọ́n bá ọmọ yẹn sọ̀rọ̀, ṣé ó gbọ́dọ̀ jẹ́ pé irú ọ̀rọ̀ orí burúkú tẹ́lẹ̀ wá sọ? Ǹjẹ́ tí ọmọ Àṣàkẹ́ yẹn gan bá gbọ́rú eléyìí, ǹjẹ́ ó máa ṣe nǹkan tó yẹ kó ṣe? Àwọn tó ń ba ayé jẹ́ gangan lélẹ̀, àwọn olórí burúkú tó yẹ kán eradicate kúrò lórí social media lélẹ̀. Ẹ́ àwọn ẹni ẹ̀sìn mi rírí látijọ́ tí Facebook, tí TikTok ti máa ń gbé wá fún mi, olórí burúkú mi rí nǹkan kan tó sọ tó make sense rí, bí kó máa fọwọ́ gbá àwọn ìyá alákùyà ẹ̀ nídìí, kó máa ní kan oríṣiríṣi àbàṣà ló kún lọ́wọ́ wọn. Ẹ ti mọ̀ pé ilé burúkú náà ti jáde. Ẹ torí gbà tí mo kàn ti ẹ̀rí lánàá, mo ní ẹ jẹ́ kí n wá wò bóyá àbó èmi nìkan ni mò ń wò bẹ́ẹ̀. Ṣé tó bá tiẹ̀ fẹ́ advice èèyàn, bó fẹ́ sọ pé ọ̀rọ̀ nípa ìyá èèyàn jọ, kí ló ẹ jọ, ta ló bí òun? Ta ló bí òun? Ẹ lọ ṣe hook up ìyá. Ṣé báwọn olórí burúkú iná náà ń hook wọn up sí tí wọ́n bá kúrò nílé ọkọ wọn? Ẹ Ọlọ́run, wọ́n make, in fact, babala babala mistake ni màmá mi Lọ́rẹ́ Williams. Ẹ wọ́n make mistake gidi gan. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fi lè ṣàríkọ́gbọ́n, ẹ jẹ́ ká fi lè ṣàríkọ́gbọ́n. Kò sẹ́ni tí kùdìẹ̀kudiẹ tí ò sí nínú family ẹ̀. Kò sẹ́ni tí kùdìẹ̀kudiẹ tí ò sí nínú family ẹ̀. Èmi náà ní tèmi lára. Oníkálukú wa táwa bí gbogbo wa la ní. Ṣó ti yé? Kò sí perfect family láyé yìí. Ẹ.
Ẹ má jẹ́ kó jẹ́ pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, a máa ti sáré gbéra wa girigirigirigiri, ó dorí Facebook, girigirigirigiri, ó dorí TikTok, girigirigirigiri, ó dorí Instagram. Kò dẹ̀ sí nǹkan méjì tó jẹ́ káwọn èèyàn máa ṣe bẹ́ẹ̀, just because of this donation ni. Donation ni olófà káwọn èèyàn wa tán fi jẹ́ pé kí nǹkan má ti lè ṣẹlẹ̀, kò tiẹ̀ wá só lórí ẹbí mọ́, kò só lórí ẹbí nílé mọ́, kò sí baálẹ̀ nílùú mọ́, kò sí àwọn àwòrò ṣàṣà àwọn àgbà nínú ìdílé mọ́ tẹ̀lé kó ọ̀rọ̀ lọ bá. Ẹ jọ̀ọ́, ṣé kí social media tó dé, ṣé àwọn èèyàn ò settle life wọn ni? Bàbá ńlá mistake náà ṣe pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ kí lè kọ́ àwọn tó kù lọ́gbọ́n, ẹ jẹ́ kí lè kó kọ́ gbogbo wa náà lọ́gbọ́n. Tí nǹkan bá ń ṣe wá, ẹ má jẹ́ kó jẹ́ pé social media la máa ti sáré gbé wá. Olórí burúkú ló pọ̀ jù nínú wọn bíi tẹ́lẹ̀ tó ń ké yìí. Ẹ̀yin dàbí abẹ́ iná orí, olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Ẹ wò, tí ì bá ṣe ń tó dé irú ilé, ẹ wò, ẹ wò sí ọmọ Àṣàkẹ́ yẹn, wò, ẹ wò, ẹ rí ń bọ̀, ẹ ní sùúrù.
Your mother is a prostitute.
Ẹ bẹ́ẹ̀ rí bó ṣe ń ranjú, ẹ wò, ẹ wò.
Olóṣó ni ìyá ẹ̀, Àṣàkẹ́.
Ẹ wò.
Olóṣó ni ìyá ẹ̀, ìyá ẹ̀ fi ẹ́ lẹ̀. Ó fi ẹ́ lẹ̀ fún bàbá
Ẹ wò. Ṣé kò yẹ kó ti fi eléyìí gan rúbọ èṣù?
Àṣàkẹ́, your mother that take care of you.
Ẹ́? Ṣé kò yẹ kó ti fi eléyìí rúbọ? Ẹ wò.
Àṣàkẹ́, your mother is a prostitute.
Ṣé gbọ́ ṣe?
Ìbá tó ń gbé àdúgbò kan náà tẹ́lẹ̀ ni. Yes, Àṣàkẹ́, is that same your father that take good care of you? Bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀ nígbà tó kéré, Àṣàkẹ́.
Ah.
Ìyá ẹ̀ fi ẹ́ ló ń ṣe olóṣó kiri.
Ó mà ṣe o.
Hook up ni.
Ó mà ṣe o.
Àṣàkẹ́ the singer, yes.
Ah! Ó mà ṣe o, ó mà ṣe o. Mo mọ̀ pé bàbá Àṣàkẹ́, ọmọ yẹn ti ṣe the needful fún ẹ̀ ń sìn, ó ti ṣe gbogbo nǹkan ní kó ṣe. Àmọ́ ṣé lè máa kúrò lórí internet? Ṣé ó máa kúrò lórí internet? Ẹ máa ní ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe fáwọn ọmọ yín. Ṣé ńgbà tẹ́ fẹ́ bímọ, ṣé ẹ wá seek opinion àwọn tó wà lórí internet kẹ́ ẹ tó bímọ? Ṣé ẹ wá seek opinion àwọn tó wà lórí TikTok kẹ́ ẹ tó bí ọmọ yín? Ṣé ẹ wá seek opinion àwọn tó wà lórí Facebook, Instagram kẹ́ ẹ tó bímọ? Ẹ ó ní torí donation ni, torí donation, torí ẹ wo man tó tẹ̀lé bàbá Àṣàkẹ́ jáde yẹn. I'm sure irú man tó tẹ̀lé bàbá Àṣàkẹ́ jáde yẹn, ó ti mọ̀ pé kò sí bọ́n ṣe máa dáwó fún bàbá Àṣàkẹ́ kó má ro sóun náà lẹ́nu. Mo sọ confam ni, confirmento. Ó ti mọ̀ pé kò sí bí wọ́n ṣe máa dáwó fún bàbá Àṣàkẹ́, ó máa re, ó máa rí nǹkan re jẹ, ó máa rí nǹkan ro sẹ́nu. Ó dẹ̀ mọ̀ pé ẹ dẹ̀ mọ̀ bọ́mọ yìí ṣe popular tó, ẹ mọ̀ pé lókìkí lọmọ ẹ̀. Ẹ má jẹ́ ká máa wá fi ẹ̀yin ẹbí, ẹ má jẹ́ ká máa wá fi ọwọ́ ara yín ba ẹbí ara yín jẹ́. Ó ní sìn ọmọ ìwà ṣe pabambarì. Ṣebí tó bá jẹ́ pé ẹ bá ti gbé lọ sí family house yín náà, tẹ́ ẹ ti fà sọ́tún fà sósì, nǹkan tẹ́ ẹ ní fẹ́ kọ́mọ yìí ṣe tó padà wá ṣe yìí, òun náà ló máa pàpà ṣe fún yín, òun ló pàpà máa ṣe. Ẹ má jẹ́ ká máa sá eré, ká máa sáré, ká títí tẹ́ntì nǹkan kan bá ti ṣẹlẹ̀, excuse me, ká máa sáré, ká máa wá. And mo fẹ́ sọ kinní kan. Ẹ mọ nǹkan tí mo rí, gbogbo àwọn èèyàn a ti máa ń fi sentiment, emotion, a ti máa ń fi sínú ọ̀rọ̀ jù. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, sentiment àti máa sáré, "Ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ o, ah, Ọlọ́run ọba o, ah, ee, kò yẹ kékeré." Ní àṣà dúró lọ́tọ̀, oníkálukú náà dẹ̀ wáyé lọ́tọ̀ ni. Mo béèrè question kan nínú update mi: ṣé bàbá Àṣàkẹ́, ṣé Àṣàkẹ́ nìkan ló bí ni? Ṣé Ahmed nìkan ló bí ni? Ṣé béèrè, ṣé kò fàjà? No, ṣé Ahmed nìkan ló bí ni? Torí àwọn èèyàn wa, ẹ má rò, ẹ ti máa ń rò wípé tí Ọlọ́run bá ti bless ọmọ ẹyọ kan báyìí, òun ló gbọ́dọ̀ rú gbogbo ìṣòro family. Tọ́lọ́run bá ti fi lè bless ọmọ ẹyọ kan nínú ìdílé yín, òun ló gbọ́dọ̀ rú gbogbo cross àwọn èèyàn tó kù nínú ẹbí. Who does that? Níbo ni ẹ ti ń ṣẹlẹ̀? Ẹ ṣé òun ló gbọ́dọ̀ rú gbogbo ìṣòro àwọn ẹbí? Mo tún wá béèrè lódì kejì: tí Àṣàkẹ́ ò bá blow ńkọ́? Ẹ tí Àṣàkẹ́ ò bá blow ńkọ́? Tó jẹ́ pé báwọn ọmọ tó kù tí wọn ò rí ọwọ́ yọ náà ni Àṣàkẹ́ ṣe rí, ṣé ẹ máa gbé wá síta, ẹ máa wá pariwo lé lórí? Ẹ ìkan tí ẹ sọ ẹ bójá lé 50 million kò tí ì pọ̀jù tó béèrè lọ́wọ́ ẹ. Ooo, 50 million náà lẹ pè, lẹ fẹnu pè já síbẹ̀ yẹn. Gbogbo àwọn tó dẹ̀ sọ̀rọ̀ àǹdì tán jókòó síbẹ̀ yẹn, gbogbo wọn náà, kò sí ìtò ń tọ́jú ẹbí nínú wọn o, kò sí ìtọ́mọ ẹ̀ ń fún lówó o, kò sí ìtọ́mọ ẹ̀ ń tọ́jú ẹ o. Àmọ́ torí pàṣàkẹ́ tí ó ti jẹ́ popular, ó ti jẹ́ public figure, ẹ kò sí ìkọ̀kan nu yín tó sọ̀rọ̀ lé lórí pé ok, ọmọ yìí sọ wípé òun ti fún bàbá yìí ní 100 million. Ṣé 100 million kéré nínú ayé ni? No, ṣé 100 million ṣó kéré ni?
Ẹ̀rí gbogbo yẹn, ẹ̀rí right up yẹn, ẹ̀yin èèyàn mi. Nínú àwọn ẹlẹ́nu wọ́yọ̀wọ̀yọ̀ tí gbogbo wọn wá ń sọ̀rọ̀ yìí, kò sí kankan nu wọn tó wá lè sọ pé ok, owó tọmọ yìí ti kọ́kọ́ fún yín tó jówó gbòógì, tó tún ra mọ́tò, tó tún kọ́lé fún yín, níbo ló wà? Hey, sister mi, welcome on board, ma. Hey, cyber anything. Ẹ̀yin tèmi, ẹ bá mi dá love bolẹ̀ fún sister Jókòdádé. Thank you, welcome, thank you for joining. Ẹ kó má tiẹ̀ wá sí kankan nínú àwọn èèyàn tó ń ṣe fatafoto fatafoto fata. Ẹ ó yẹ kó ṣe lé fún, ó yẹ kó ra lé fún, ó yẹ kó ra gba mansion fún ni, ó yẹ kó kọrúkọ ẹ̀ sí ni, ó yẹ kó ṣe. Ok, owó tọmọ yìí ti fún bàbá yìí, and I'm sure owó ìtọ́mọ yẹn rántí tó jẹ́ owó ńlá nìyẹn, kò lè jẹ́ owó tó máa ti fún ní gbogbo ìgbésí ayé ẹ̀ nìyẹn. Owó tí Àṣàkẹ́ kọ́kọ́ fún bàbá ẹ̀ àti mọ́tò àti ilé tó rà, níbo ló wà? A lè ti torí pé Ọlọ́run bá bless ọmọ fún wa, ká wá mú gbogbo wàhálà lé ayé. Ẹ mo mọ bẹ́ẹ̀ ni Lizzy Anjorin olè dúmọ̀ta, ó ní 100 million pẹ̀lú ilé, ó dà pé mọ́tò wà pẹ̀lú ẹ̀gbọ́n pàápàá. Kẹ wá mú, ẹ wá mú gbogbo, ẹ mú gbogbo nǹkan tọmọ yẹn ti ṣe, ẹ kì í bọnú omi torí pé bàbá wa sick, ẹ wá ń gbé bọ̀ níta. Gbogbo tó ti ṣe fún bàbá yẹn sẹ́yìn, kò sẹ́ni kankan tó rí sọ. Torí tó bá jẹ́ pé ẹ gbé ọmọkùnrin yìí wá sí gbangba, kẹ wá tarnish image ẹni ẹlẹ́nu wọ́yọ̀wọ̀yọ̀, olòṣì olórí burúkú eléyìí, eléyìí tó jẹ́ pé kò rẹ́ni bí olòṣì ọmọ ẹ̀sìn eléyìí náà máa wáṣẹ́ rí. Ẹ rí bó ṣe rí, ẹ wò ẹni tán ti ẹ rí, ó yẹ kán ti fi irú eléyìí kán ti lọ fi ṣètùtù ní ẹrí.
Àṣàkẹ́ the singer.
Ẹ rí.
Ṣé o mọ̀ pé níbo ni wọ́n tẹ́lẹ̀ ni?
Ah.
Àṣàkẹ́, your mother is a prostitute.
Ah.
Olóṣó ni ìyá ẹ̀.
Ah.
Olóṣó ni ìyá ẹ̀, Àṣàkẹ́.
Ẹ jọ, ẹni kó lórí burúkú bàbá òfò yìí, bàbá ẹni ẹ̀sìn tó ń sọ̀rọ̀ yìí, ẹni kó mú ìkan jáde nínú àwọn ọmọ tiẹ̀ tó ń tọ́jú ẹ̀ wá.
Olóṣó ni ìyá ẹ̀.
Ẹni kó mú kan jáde nínú àwọn ọmọ ẹbí ẹ̀, nínú àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n. In fact, bẹ́ẹ̀ ni sister Jókòtádé, kò sí kankan olórí burúkú tó ń sọ̀rọ̀ tí mo ṣó yìí. Abẹ́ ẹ̀rí ni sister mi ní ẹ̀rí, ẹ̀rí ẹwẹ́nu ẹwẹ́yìn.
Ìyá ẹ̀ fi ẹ́ lẹ̀, ó fi ẹ́ lẹ̀ fún bàbá ẹ̀ ló ń ṣe olóṣó kiri ni.
Ẹ̀rí.
Yes, Àṣàkẹ́, is your mother that.
Mo ń bọ̀ o.
That. Ṣé o mọ̀ pé níbo ni wọ́n tẹ́lẹ̀ ni?
Ẹ wò.
Àṣàkẹ́, your mother is a prostitute.
Tẹ́lẹ̀.
Olóṣó ni ìyá ẹ̀. Olóṣó ni ìyá ẹ̀, Àṣàkẹ́. Olóṣó ni ìyá ẹ̀. Ìyá ẹ̀ fi ẹ́ lẹ̀. Ó fi ẹ́ lẹ̀ fún bàbá ẹ̀ ló ń ṣe olóṣó kiri ni. Yes, Àṣàkẹ́, is your father that take care of you. Àṣàkẹ́, your mother is a prostitute.
Ah.
Ìjọba tó ń gbé àdúgbò kan náà tẹ́lẹ̀.
Mo mọ̀ pé tí bàbá Àṣàkẹ́ gan tó bá rí kínní, tí bàbá Àṣàkẹ́ gan bá rí, á mi rí wípé òun lòún dẹ̀ kóra ẹ̀. Kíní yóò lè kúrò lórí íńtánẹ́ẹ̀tì, ó máa wà ń bẹ̀ ni, ó máa wà ń bẹ̀ ni forever ni. Ẹ jẹ́ ká máa ronú lẹ́ẹ̀mejì kó tó di pa máa gbégbèsè. Ẹ jẹ́ ká máa ronú lẹ́ẹ̀mejì kó tó di pa máa gbégbèsè. Tí ò bá ṣe pé bóyá ó bá ti dé, ó ti dé kínní. Ẹ bí mo ṣe ń wo bàbá Àṣàkẹ́ yẹn, àwọn tó máa fi owó, tó máa fowó ṣe ṣekúṣe, máa náwó lavishly ni, lavishly ni. Bàbá yẹn máa mọtí, ó máa mu sìgá, ó ń gbóbìnrin, ó ń ta tẹ́tẹ́. Ẹ wá sọ fún mi, ṣé torí pé ó dẹ̀ ti wá bímọ ń sìn, tọ́lọ́run dẹ̀ ti bless ọmọ yẹn, ṣé ó wá yẹ kí ṣọ́mọ yẹn máa kú fún bàbá ẹ̀ ni? Mo béèrè ni o, ṣé béèrè ò fàjà? Torí ẹ̀yin Nigerians, I don't understand. Ẹ máa rò pé torí pé ọmọ bá ti ṣe oríire báyìí, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ kárí gbogbo cross, ó gbọ́dọ̀ kárí gbogbo cross, gbogbo family. Ẹ ló mà. Ma.
Ẹ kú iṣẹ́ mà, ẹ kú ètò mà.
Yes, ma.
Thank you so much. Ẹ káàsán mà.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ má bínú pé ohùn mi lọlẹ̀.
Ah, no.
Mo ṣe kò tí mo dìde.
Àwọn Ẹ wà Bẹ́ẹ̀ ni.
Ṣé mo wà ní speaker mà? Ẹ̀rí, mo ti fẹ́, mo ká ní kí n ṣe pé bóyá mo wà tight láti last week ní Friday tí mo rí kíní ẹ̀yìn náà ti fẹ́ jáde. Tí mo fẹ́ share little experience tèmi ní in life dealing with parents. Ṣé you understand?
Mm.
Ṣẹ̀rí, first of all, màá kọ́kọ́, ẹ má bínú pé mo máa take little, just little time.
Ẹ ṣe máa sọ̀rọ̀ yìí.
Ṣẹ̀rí, first of all, màá kọ́kọ́ sọ̀rọ̀ nípa Àṣàkẹ́ pé people saying that gbogbo ẹ̀yin, gbogbo àwọn tó ń kàn má gbélébùú pé bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀, bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀, bàbá ẹ̀ ló tọ́jú ẹ̀.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà. Ẹ dúró, Ẹ jọ̀ọ́, hold on, sister mi.
Pé ìyá ò ṣe kankan.
But Asake too shouldn't have abandoned his father. The man said they didn't hear from him again for over a year, and the only way they should get his attention.
Ẹ má dá wọn yẹn lóhùn.
Ṣé ẹ wà ń bẹ̀ ni mà?
He should do what?
Mommy Amazing Grace.
He should do what?
Ẹ Mommy Amazing Grace, ẹ jẹ́ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń kan Àṣàkẹ́ má gbélébùú, ẹ má apá kan lẹ gbọ́. Ẹ jẹ́ ká máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, apá kan là ń gbọ́.
Ní tó dùn náà máa sọ síta náà.
Nǹkan tí ṣé òun ẹ bá sọ, ṣé bàbá yẹn bá sọ?
Nǹkan tó máa jẹ́ káwọn èèyàn káàánú ṣe wọ́n náà máa sọ.
Yes, gbogbo àwọn tó jókòó sórí chair tó ń ṣẹnu wọ́tọ̀wọ́tọ̀ wọ́yọ̀wọ́yọ̀ yẹn, èwo nínú wọn làwọn ọmọ títí ẹ ti ra ilé 50 million fún?
Ó yà mí lẹ́nu.
Ṣé kò wá sí kankan táwọn ọmọ títí wọn wà nílùú òyìnbó tàbí tí kò sí kankan nínú gbogbo àwọn tó jókòó tí wọn yẹn pé kò sí ìtọ́lọ́run ṣe fún? Ẹ yẹ ká máa pọn èèyàn kan má gbélébù nínú family, kò dáa. Tọmọ ẹyọ kan bá dìde, kò sí ní kò lè gbàgbé àwọn ọmọ tó kù, àfi táwọn tó kù bá tún ṣe. Mọ́mì, màmí, ṣe mọ̀ pé nínú kátùpọ̀ ọmọ mẹ́rin péré léèyàn bí, ṣe mọ̀ pé nínú àwọn ọmọ mẹ́rin, mẹ́ta tó kù lè máa jowó ẹyọ kan yẹn?
Bẹ́ẹ̀ni.
Tẹ́yọ kan yẹn ò bá sá, Tí ò bá sásàlá fẹ̀mí ara rẹ̀, ó máa padà wá jókòó síbi táwọn tó kù jókòó sí.
Ẹ mọ ntọ́mọ ìrí tó fi sún mẹ́yìn fún wọn, ẹ mọ̀.
Ṣé ẹ mọ̀ pé lè ṣẹlẹ̀? Irú nǹkan tí mo sọ yìí nìkan tó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́. Tí mi bá fún orí ara mi ní ọpọlọ, they will bring me back to zero.
Oh.
Mélòó ni wá?
Oh.
Mélòó ni wá? We are just four, just four. Bí mo ṣe délùú yìí pa, kí ni mo kọ́kọ́ ṣe? Ọmọ ìyá tèmi nìkan ni mo ń sọ yìí o. Àwọn àbúrò mi méjì tó kù tí mo mọ̀ pé wọ́n wà nílé, mo sáré ṣe kí ni, ẹ sáré lọ ṣe exam yìí, and they are very good. Wọ́n sáré ṣe exam wọn, wọ́n pass ẹ̀, JAMB, everything. Wọ́n dẹ̀ wọ school, mo dẹ̀ fi wọ́n sí school immediately. Ìwọ school ló fẹ́ lọ ilé àjọ ẹsẹ̀kẹsẹ̀. Because kí ni? Because èmi ti wà okay, mo lè ṣe fáwọn tó kù nìyẹn.
Hold on.
Let me say something.
Hold on, sister.
Yes, ma'am.
Ṣe mọ́mí Amazing Grace, okay, ẹ̀yin sọ pé kínní, okay, mo wá throw ẹ̀ sẹ́yìn náà, mo wá throw ẹ̀ sí yín. Put yourself in Àṣàkẹ́'s shoe, mọ́mí Amazing Grace 24.
Yes.
Put yourself in Àṣàkẹ́'s shoe. Wípé bọ́lọ̀ ń ṣe bless yín yẹn. Tẹ̀lẹ̀ tí ṣe fún bàbá yìí tẹ́lẹ̀ tí ṣe pé kínní, torí pé wọ́n wá ń pè yín, kán wá gbé yín wá, kán wá gbé yín wá sí gbàgede gbogbo ayé.
Ṣé Àṣàkẹ́ ṣẹ̀ṣẹ̀ blow ní 2022 ni? Ṣé Àṣàkẹ́ mami, ṣé Àṣàkẹ́ ṣẹ̀ṣẹ̀ blow ni?
How will you feel, Mommy Amazing Grace? Ó yà mí lẹ́nu.
Mọ́mí Amazing Grace, ṣé Àṣàkẹ́ ṣẹ̀ṣẹ̀ blow ni?
Ẹ́.
At least orin tí everybody ọkọ mọ Àṣàkẹ́ mọ̀, wọn ò ṣe pariwo síta ń gbà yẹn pé Àṣàkẹ́, ayé ẹ ti dá ń bíbá yìí nísìnyí o, ó yá wá ràn bàbá ẹ lọ́wọ́. Ẹ má jẹ́ káwọn èèyàn máa tanná burúkú fún wa. Ìgbà tó wọ́kọ́ blow pa, tó wọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní make millions ẹ̀, why didn't that father came out then?
Ẹ ó ń dùn gbà yẹn.
Ìgbà tó tún release orin kejì, everybody tún gbà.
Á ní nǹkan tó yẹn rí kó tó sún mẹ́yìn.
Kí ló dé tí wọn ò ṣe gbàǹgbà yẹn?
Ah, ah.
Do you know what this guy is going through?
Tó bá yẹ pé kò tiẹ̀ ṣe fún rí ni a máa sọ bẹ́ẹ̀. 100 million pẹ̀lú ilé pẹ̀lú mọ́tò, ṣọwọ́ kékeré ni.
I even reason something.
And as at that time, not even this time around.
Màámi. Tó bá ní kí ọ̀bọ yẹn kú ni, bọ́n ṣe máa kàn yẹ́ ẹ̀ má gbélébù, bọ́n ṣe ń ṣe ti Mohbad lọ́wọ́lọ́wọ́ délé báyìí.
Kò dáa náà, kò dáa. Kò dáa.
Bọ́n ṣe máa kàn yẹ́ ẹ̀ má gbélébù nìyẹn. Ọmọ ọlọ́mọ tún jẹ́ orúkọ yẹ́ ẹ̀. Do you know, ṣe ẹ̀mọ̀ kan tí ìyá ẹ̀ fi tanná fún débi tó dé yẹn? Ìyá ẹ̀ abandon ẹ̀ bọ̀, ìyá ẹ̀ ṣe àtúnṣe ló fi di ọ̀rẹ́ padà.
Oh.
Kò sí irú oògùn tó lè ṣe fọ́mọ tó máa bójú ọmọdé stage débi pé ọmọ yẹn máa bẹ̀rẹ̀ sí máa jẹ́ orúkọ ìyá ẹ̀. Ṣe mọ sacrifice tí ìyá yẹn ṣe fún kó tó di pé ọmọ yẹn dìde?
Oh.
Do you know?
Jáyéjáyé ni bàbá Àṣàkẹ́.
Do you know if there is a sacrifice? Yes.
But bàbá yẹn máa náwó lavishly. Ó náwó yẹn nínú ìná tó rí ní owó ló ná.
Màámi. Ṣé ká ní ìyá Mohbad mọ̀ pé nǹkan tó máa ṣe yẹn?
Kí ló dé tí tó ta ilé?
Ká ní ìyá Mohbad mọ̀ pé nǹkan tó máa ṣe Mohbad lélẹ̀, kí ni ìyá Mohbad ò bá ti ṣe?
Ilé tó ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀ fún sọ ẹ ti yẹn tẹ́lẹ̀ náà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Ẹ stop ẹ. Ṣó ẹ̀ṣẹ̀ blow ni? Kò ẹ̀ṣẹ̀ blow now. Ah ah. Kò ẹ̀ṣẹ̀ dìde náà. Àṣàkẹ́ ò ẹ̀ṣẹ̀ dìde náà. Àṣàkẹ́ látọdún wo?
Gbogbo wa náà la ní family náà.
Wọn ò wá jáde ní gbogbo ìgbà yẹn. Wọn wá ní 2022 làwọn ò ti gbọ́rọ̀ ẹ mọ̀. Ṣé wọn mọ ibi tó ń gbé? Bàbá ẹ̀ tó ń jayé kiri kò mọ ibi tó ń gbé ni.
Ó ti náwó
Bàbá ẹ̀ tó ń jayé kiri kò mọ ẹni tó lè pè ní.
Torí pé ọ̀rọ̀ ọmọ láàrin ọdún kan, ó ti wá sáré gbé bọ́ síta.
Tó máa ní káwọn mọ mánéjà wọn ni.
Ẹ jẹ́ ká fọ̀rọ̀ sírò ara wa wò náà.
Láàrin ọdún kan yẹn náà kọ́ lọmọ yẹn kúrò ní YBNL ni. Why are you even like this? Láàrin ọdún kan yẹn, do you know what this guy is passing through? Láàrin ọdún kan yẹn ló sign out kúrò ní YBNL.
Oh.
Láàrin ọdún kan tẹ́ ẹ̀ gbọ́rọ̀ ẹ̀ yìí ló bẹ̀rẹ̀ sí ní yẹta tó sojú, ló bẹ̀rẹ̀ sí ní yẹta tó sára.
Oh.
Orin tó kọ tó funny last, Lonely at the Top. Do you know what this guy is going through?
Oh.
Tó bá yẹ kó kú ní ìsìn ni, gbogbo ilẹ̀ máa wá bẹ̀rẹ̀ sí ní máa kàn yẹ́ ẹ̀ má gbélébù pé ìyẹ́ ẹ̀ o, ìyẹ́ ẹ̀ abandon ẹ̀, ìyẹ́ ẹ̀ ṣe gbá, ìyẹ́ ẹ̀ ṣàgbọ̀n, bẹ́ẹ̀ ṣe máa pa ìyá ẹ̀ lẹ́kún tẹ̀ máa tún pa. Tó bá yẹ pé ìyá Mohbad mọ̀ pé nǹkan tó máa end Mohbad lélẹ̀, òun náà ò bá ti ṣe kí ni, kò bá ti rẹrù abiyamọ fún.
Oh.
Ìyá Mohbad ò rẹrù abiyamọ ni, ẹrù abiyamọ ni ìyá ẹ̀ padà wàá rù fún yẹn ló fi ń jẹ́ Àṣàkẹ́. Do you even know what a mother can go through because of a child? Tí ó bá ti ń ṣàbíamọ, tí ò ń ṣe ìyá burúkú, tí ò ń ṣe ìyá tó yẹ pé ó jẹ́ ọ̀dájú délẹ̀, ó lè lọ from the beginning. Like, I do not grow with my mom, I grow with my dad.
A lot of reason lóbìnrin Ṣé kọ̀rọ̀ ayé ò wá yá, kò wá yá ju kọ̀rọ̀ ọ̀run lọ ni?
You don't know.
Ẹ mọ nǹkan tó ń face. Ó ti débi ẹ̀mí ẹ̀.
Kí lẹ̀ ń sọ yìí? Ẹ ọlẹ́nìkan ló wá padà ń fẹ́ ìgbà tó ń jáyé.
Nígbà tí ó bá lè wá kúrò, ẹ̀yin náà lè máa sọ pé kò kúrò ńgbà tó Ṣé ó dìgbà tẹ́ tóbìnrin bá kú sílé ọkọ ni?
Màmí, màmí o, ó tiẹ̀ lè má jẹ́ bẹ́ẹ̀. Màmí, ó tún lè má jẹ́ ẹ ká wò ó pé ó jáyé lọ ni.
Kì í gbà kí wọ́n gbé ọmọ wọn lọ. Tóbìnrin bá fẹ́ fi wọ́n sílẹ̀, wọn kì í gbà.
Màmí.
Wọ́n á ní kán gbé ọmọ àwọn sílẹ̀.
Ok, màmí, ẹ kì í sọ story kan fún yín before kí ẹ tó sọ yẹn sẹ. Àní pé ẹ jẹ́ ká wò ó pé ìyá yẹn kéré gbà yẹn, ó jayé lọ. Ó yẹ ká tún wò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kéré gbà yẹn, ọmọ jayé jayé lòun náà, ó jayé lọ.
Káwò bẹ́ẹ̀ yẹn.
Ó dẹ̀ jayé padà nìyẹn pé ó yá, mo fẹ́ jókòó táwọn ọmọ mi padà. Ìgbà tí ìrírí ayé kọ sí, ó lóun fẹ́ gbà, òun fẹ́ jókòó, òun fẹ́ ṣiṣẹ́ ọmọ. Ó dẹ̀ ṣiṣẹ́ ọmọ padà. What are you telling me? Gbogbo àwa tá à ń kan ìyá Àṣàkẹ́ má gbélé bìṣẹ́, obìnrin ni gbogbo wa.
Ó yà mí lẹ́nu.
Kí náà sọ yìí, ó lè jayé lọ pé òun kéré gbà yẹn, ta ló máa wù?
Tó máa fọmọ ẹ̀ sílẹ̀.
Ṣé ìyá yẹn ò ní mọ̀ pé ìyá bóyá bóyá ọmọ yẹn màámi, ẹ jẹ́ ká tún wò báyìí pé ẹ màámi, ẹ jẹ́ ká tún wò pé ọmọ yẹn sunkún lọ báyà yẹn pé màámi, mo nílò yín.
Ẹ jẹ́ ká bèrè ìwà burúkú tí bàbá Àṣàkẹ́ fún ìyá yẹn kó tó gbọ́mọ lẹ̀.
Bóyá ọmọ yẹn jáde, ṣé mọ̀ bóyá ọmọ yẹn jáde?
Bóyá bàbá Àṣàkẹ́ Lójú ìyá Àṣàkẹ́ ni tí ìyá Àṣàkẹ́ wá wò pé ẹ èmi náà ṣe tèmi padà. Ẹ mọ̀ gbogbo nǹkan
Màámi, ẹ jẹ́ ká tún wò báyìí. Mo láìpẹ́ ìtúsọ, ẹ jẹ́ ká tún wò báyìí pé ọmọ yẹn jáde.
Ó tọ́ ni náà, gbogbo ọ̀nà ló yẹ ká fi máa wò fúnra wa.
Ẹ jẹ́ ká wò ó pé bóyá ọmọ yẹn jáde sọ̀rọ̀ ara ẹ̀, wọ́n ní kó lọ bá ìyá ẹ̀ pé ìyá ẹ̀ nìkan ló lè bá ṣe tó máa fi débi tó dé lé ní. Kọmọ yẹn wá jókòó. Ṣe mọ̀ pé ẹlòmíì wọ́n máa ní pé kó lọ máa bọ ìyá ẹ̀ tàbí kó sọ̀rọ̀ ẹ̀ di kinní kan kí ògo ẹ̀ lè máa tàn sí. Ó dẹ̀ mú yẹ sàbẹ̀ ẹ̀ ń ṣi ni gbogbo yín dẹ̀ wá ń ṣe bí ẹni pé ilé ayé nìkan ọ̀dọ̀ ẹ̀ ló pin sí. Ṣé Àṣàkẹ́ ní iye kan ni bàbá ẹ lè máa pariwo, ẹ máa pariwo sí pé ẹyọ kan péré, òun ni òun ló tọ́, òun ló ń lọ lówó ẹ̀fún lọ sí school.
Ṣàṣàkẹ́ nìkan ni bàbá yẹn bí ni.
Ṣé ẹyọ kan ló bí ni?
Òun nìkan ló bí.
What is it?
Ó yà mí lẹ́nu.
Màmí, mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n sọ little story ayé mi.
Ẹ sáré sọ jàre.
Growing up, I didn't grow up with my mom.
Máa pẹ́ ní tó wà lórí line yẹn padà, ẹ jẹ́ kí n gbọ́ sí story sister mi, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
I didn't grow up with my mom. So èmi lè máa ṣe fún ẹ̀mí tán nísìnyí kéèyàn kan wá gbé ẹnu sọ̀rọ̀ ayé mi because they don't know the story.
I grew up, bí mo ṣe ń dàgbà pé yàn lọ sí KG, nursery school, it was my dad. I knew my dad all through. Èmi nìkan ni lọ́wọ́ popsi mi. Tí daddy mi bá ṣe ń lọ Kàfàǹṣà, àjọ ń lọ ni. Tó bá ń lọ Kútúwé, tí àjọ ń lọ ni. Tó bá ní pé ibi táwọn máa lọ, mi ní lọ sí school ní time yẹn, wọ́n máa fi mí sọ́dọ̀ èèyàn kan tó máa tọ́jú mi tí bọ́ọ̀sì máa gbé mi bẹ̀ lọ sí school ni. I was doing well with my dad. So irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn tí wọn bá mọ story tó wà after ìgbà yẹn tí mo gbọ́n tán, wọ́n máa ní pé kí ni bàbá yẹn ló ń wẹ̀ fún mi, ló ń fọṣọ school mi. That is what you will say. That is the story tí gbogbo yín rí tẹ́ ẹ̀ sọ pé ó rán lọ sí school, ó rán lọ sí school. Ṣé primary school nìkan lọmọ ń lọ láyé ni? Is it only primary school lọmọ máa lọ ni? Ṣèbí wọ́n tún pé primary school ẹ̀, èwo nínú yín ló dárúkọ university? Èwo nínú yín ló dárúkọ secondary school?
Tìgbà kékeré.
If you are saying story, do you know story? That is it. Do you even know the story behind all these things? Ìgbà kékeré yẹn ni gbogbo èèyàn mọ̀ mí mọ́, tọ́mọ bàbá mi mọ́, tọ́mọ ẹ̀mí. There was a time they used to call me ìyàwó bàbá ẹ̀ because I can't eat me ní jẹun. Daddy mi bàtí daddy mi, I will be crying like a baby. Tí popsi mi bá ti lè, my daddy does everything with my assignment and everything. In fact, mi mọ̀ pé mo tún ní ẹ̀gbọ́n. Ṣùgbọ́n ní ìgbà tí òye máa bẹ̀rẹ̀ sí ní máa yé mi that will come to reality. Myself and my brother hated our mom. Kẹmọ kí èèyàn rí ìyá èèyàn kó dẹ̀ máa sá ibi tí wọ́n bá wà ṣe dé ni ẹ pé I hate mom sí wa, mo hate mom sí mi. This one is not the matter pé bóyá kìíní. Ìstory tá a gbọ́ ni pé ìyá yín kò nílẹ̀, ó bá ọkùnrin lọ. That is the story behind it. My dad told us till today. Mo sì máa sọ fọ́kọ mi pé tí bá kọ̀ tẹ̀ rántí kíní ẹ̀ máa bí mi nínú láyé ọ̀tọ̀. Ó ṣe máa kó mi sílẹ̀ bá ọkùnrin lọ. My popsi mi dìde sí ìyàwó gbàtí daddy mi fẹ́ ìyàwó mi tí daddy mi fẹ́, daddy mi tún sọ fún yẹn níṣojú wa. Daddy mi máa sọ pé fi ilẹ̀, òṣì tí ìyá ẹ̀ ra wọlé lòun náà fẹ́ ra wọlé. Bí ìyá ẹ̀ ṣe ṣòṣì kékeré nìyẹn gbàtà ọkọ̀ fẹ́. Ẹ sọ fún wa pé ilẹ̀ disvirgin mọ́ èmi o. Níṣojú ìyàwó daddy mi yẹn, that one even know all the story of my life. Tí daddy mi bá ń bá wa wí báyìí, àkópọ̀ ni àkópọ̀ gbogbo wàá máa gbọ́ ìyá ẹ̀ báyìí. Mo ibi tí mo nífẹ̀ẹ́ ìyá ẹ̀ dé, mo ò rí lọ́jọ́ kan. Mi mọ̀ pé òru ti òru la wà, mo wá ń wáyà wọn káàkiri lóru, mo wá ń rìn kiri, mi mọ̀ pé òru la wà. Bọ́lọ́dẹ ṣe gbé mi nìyẹn. Àṣé ìyá wọn ti ṣòṣì lọ. These are the stories we grew up with. Ṣe nígbà tí mo wọ secondary school, ọ̀nà wa, ọ̀nà school mi gba iwájú ọ̀dọ̀ mọ̀mísí mi. Àmọ́ pé daddy mi tún fẹ́yàn ṣọ wá pé tá a bá ya abẹ̀ kan jẹ́ ká mọ̀. A kì í yà o.
Ẹ̀yin ẹ fún wa ní star.
Ìyá mi máa ṣí ṣọ́ọ̀bù.
ẹ jẹ́ fún wa Star. Ẹ má wò wá ràn, ẹ fún wa star.
Ìyá mi máa ṣí ṣọ́ọ̀bù, àmọ́ èmi àtẹ̀gbọ́n mi máa sá eré kọjá níwájú ṣọ́ọ̀bù ìyá mi. A kì í mọ̀ pé ìyá yẹn máa sunkún. Àmọ́ pé ìyá yẹn tún máa lọ ń bá daddy mi, tún lọ máa bẹ̀ ẹ́ lẹ́yìn pé kí nǹkan tiẹ̀ rí wọn, jẹ́ kí nǹkan tiẹ̀ rí wọn. Àtúmọ̀ pé ọjọ́ tí ìyàwó daddy mi ń bí ọmọ, ọjọ́ tí ìyàwó daddy mi ń bí first born ẹ̀ fún daddy mi, àṣẹ daddy mi wà ní tó ti ń bẹ mọ́ ẹ̀ ní péjọ padà láti wá fi ẹni lẹ́ni ṣe ẹ̀sìn. Ìgbà tí mo máa kọ́kọ́ mọ ẹ̀gbọ́n mi pa, mo kàn ń rè sọ ni o. Nígbà tí màá kọ́kọ́ rí ẹ̀gbọ́n ti tèmi sójú pa, mo ti wà ní, ṣé mi ò ti fẹ́, ṣé mo ti wà ní primary school kí n tó mọ ẹ̀gbọ́n mi. Tẹ́mi fi pé bóyá ẹ̀gbọ́n mi wà lọ́dọ̀ mọ́ mi sí, àṣẹ daddy mi lọ ju ẹ̀gbọ́n mi sínú gbọ́màjákù kan nílé kéwù kan, ẹ̀mọ àwọn tí lé kéwù kan tó máa ń lọ nígbà yẹn.
Can you imagine?
Àṣé, can you imagine pé ìgbà tí ó tó stage kan in my life, I was in JSS 3, mo fẹ́ wọ SS1 ni mo ní à, daddy o, a fẹ́ ra ìgbà kan, a fẹ́ ra gbọ̀n kan, ìkókó bá ṣaṣọ àwọn òwe tá a fẹ́ rà lọ́ba láwọn ò ní. Mo sì máa sọ story yẹn dọ̀là táwọn ọmọ mi bá dàgbà, tó bá ti di pé màá sọ story yẹn fún wọn, màá jẹ́ kó mọ̀ because I'm in pain. Mo ti jẹ́, èmi náà ti ń ṣe abiyamọ, ṣùgbọ́n mo ò ní gbàgbé bí daddy mi jẹ́ abiyamọ sí mi ní kékeré. Máa ń sọ fọ́kọ mi pé my dad was a good father. He was ní, is not that ṣe mọ̀ ọ̀kan tó ṣàkẹ́ rí lẹ́yìn ìgbà tó kéré tí ogun yín rí yẹn ni. He was ní, is not anymore. Ìgbà tó ti fẹ́yàwó mi, ó ti dìdàkudà. I was enjoying my father when I was still with him alone. Immediately tó ti di pé kí níbẹ̀, everything ti change, everything, ìlú change dànù ni now. Ìlú change ni. Nǹkan tí ìyàwó daddy bá ti sọ nìkan ni popsi mi máa ń gbọ́. Àlùbami ni, àlùsórí burúkú ni. Obìnrin bìnrin tí mo jẹ́ den, àpá tó wà lára mi, ẹ máa wò pé sọmọ yìí, kí ló dé, o fọ́ ilé ni. Mo ń graduate ní pẹ̀lẹ́gbá, látòrí pankẹ́rẹ́ lọ sórí kòbókò, látòrí kòbókò lọ sórí wáyà, látòrí wáyà lọ sórí belt, látòrí belt lọ sórí belt ẹ̀rọ, látòrí belt ẹ̀rọ lọ sórí hose. Are you kidding me? Do you know what children are passing through?
Hey.
What are you telling me?
Ọlọ́run.
My father was a good father. He was a good father. My dad taught me how to pray. Ìkọ́ tẹ̀yìn èèyàn rí nígbà tó ń tọ́jú ọmọ tó máa pọ̀n mí kọ́kọ́rọ́ lọ́rùn lọ síwájú bọ́ọ̀sì. Àwọn ló máa gbé mi kọ́kọ́rọ́ rùn lọ sí bus stop, lọ dúró de bus. Mi ò kí ní any position, first ni, second ni, you dare not ẹ̀ kí n bá mi dù. That was when my father was still my father. Ìgbà tó ń pa bàbá mi dà mọ́ mi lọ́wọ́, ló dìdàkudà mọ́ mi lọ́wọ́. What are you telling me? And all the stories I heard, I didn't know that it was all fake. Nígbà tí máa wọ SS1, popsi mi ò sanwó school. Public school ni, public school ni, kò sí pọ́rọ̀ private school. Tó bá yẹ kí popsi mi ò like mi nígbà tí máa kọ́ wọ JSS 1, he said he will put me in private school. He put me in a private school.
Kí ló ṣẹlẹ̀? Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
I was going to a private school, but at a point ó dẹ̀ tọ́ọ̀nù nìyẹn.
Mo dẹ̀ ní òkè, kò sí wàhálà, máa lọ public school. Mo dẹ̀ lọ nìyẹn. ₦1,900 gangan lówó school, owó kìíní kan fee tá a máa san gbà ₦900 ní lọ́dún yẹn. Tó bá ti wá ń lé, tó bá ti ń late, àwọn máa fi 50 50 naira kún owó yẹn. Late tó fi di ₦1,100. Ọjọ́ exam, wọn lé mi jáde. Eré tí mo máa sá, ọ̀dọ̀ ìyàwó, ọ̀dọ̀ daddy, ọ̀dọ̀ mọ́ èmi ni mo sá lọ. Pé mọ́ èmi, mo yẹ débẹ̀, mo kanlẹ̀kùn, mo ní kò sẹ́ni bọ̀dì tó dáhùn. Bàtà ènìyàn máa dáhùn ló di step dad mi. Mo ní, "Daddy, ẹ ra sà." Wọ́n ní, "Kí ló ṣẹlẹ̀?" Mo ní, "Mọ́ èmi mò ń wá, kí ló ṣẹlẹ̀?" Wọ́n ní, mo ní wọ́n lé mi jáde. À láti bo ní school? Kí ló ṣe? Mo ní owó school ni. Èló? 1,001. Wọ́n ní 1,000 àbí 100,000? Mo ní 1,000. Wọ́n ní ṣé mo mọ̀ nǹkan tí mo ń sọ ṣá? Mo ní 1,001 ni. Ah, bí màá yẹn ṣe wọlé nìyẹn, bọ́ yẹn máa jáde nìyẹn. Wọ́n wá mú mi dé bus stop, wọ́n wá ṣẹ́ ₦500. Wọ́n ní, "Gbà owó mọ́tò ẹ̀ lélẹ̀, gbà owó tó máa fi jẹun later lélẹ̀, gbà sanwó school lélẹ̀." Mo wá, mo ṣe ń sunkún, omi ti ń jábọ́ lójú mi parapara. Bọ́ ṣe rí pé mo ń sunkún báyìí kọ́ ni, ó yá díẹ̀, a máa lọ. Bọ́ ṣe gbé mi dé school nìyẹn. Wọ́n sanwó ẹ̀. Bọ́ ṣe sanwó school, step dad tèmi ni mo ń sọ yìí, and I'm with my father and I'm still with my father nígbà tí mo sọ yìí. Ìyá mi máa àṣẹ gbogbo àwọn ìwé, oh God, mọ́ èmi máa ń send ìwé. A máa mo ṣáà máa ní pé a máa ń da ìwé mílò kan nù because my stepdad was working with Witness to àwọn ìwé mílò tá a máa ń da. Àṣẹ daddy mi ló, àṣẹ mọ́ èmi ló máa ń kó àwọn ìwé yẹn fún daddy mi.
Wọn tún ní jẹ́ kẹ́ lò ó.
Àṣọ máa ń kó ah níbo àwọn site tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa, inú gbó ni kì í. Àwọn aṣọ kọ̀ọ̀kan daddy mi máa kó wálé, wọ́n máa ní ẹnìkan lè kó wá tó ní pé mummy kìíní ní ká gbé fún yín tábà gbà báyìí, inú gbó ni pì. Ìyá yín tó yẹ kó níranù ni, ìrìn àrè òṣì tó ń rìn kiri, òun ló bá débi tó dé yẹn lénìí.
Láì mọ̀ pé rọ́ ni.
To cut all this story short, bí mo ṣe délé lọ́jọ́ yẹn, mo ṣe ń bọ̀ láti school tí mo ní kí n dúpẹ́ lọ́wọ́ stepdad mi, mọ́ èmi sọ pé èní ní ogun kìíní ìbàjẹ́ níṣó ibẹ̀ ló máa kúrò, èní ló máa kúrò bẹ́ẹ̀ lé ní. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní bú sẹ́kún nìyẹn pé à mi ì lè kúrò, mo ti máa ń sá lọ, mo ti máa ń sá wá o. Ìgbà tí mo ti ń gbọ́ tó ti ń dípẹ́ everything tí ń bá Nínú burúkú ni tó bá nà mí òye tí ìgbà tí yẹ pé mo anything tí bá sọ, irọ́ ni mò ń pa.
Tó ti ń yé yín.
Mi ì sọ̀rọ̀ rí kójú òótọ́. So anything tí bá ti ṣẹlẹ̀, lúlù ní. Ẹ̀gbọ́n tèmi tẹ̀ wulẹ̀ ti sá kúrò léńtì ẹ̀. Iṣẹ́ àṣekúdórógbó ni. Orí ọ̀tá mi kọ́kọ́ dọ́ta láàrin kan. Iṣẹ́ àṣedi 11, 12 ni. Orí wo mo fẹ́ fi kàwé? Mo ò tí bóyá ni mo ti wọ JSS 2 tí mo ti parí odidi Quran. Mo ń lọlé kéwù now. Daddy mi máa dúró de result mi ni. Ìgbà tó lè rí pé ó ti ń di pé ó ń dúró de new result, everything dẹ́ bàjẹ́ lẹ́ẹ̀kan náà. My daddy wasn't looking at the spiritual aspect anymore. He wasn't looking at anything. The only thing tó bá ti tọ́ abẹ́ máa gé nínú ilé ni pé nǹkan tí ìyàwó wọn bá ti sọ. Do you know what Asake passed through after the primary section?
Máa pè yín padà mà, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ó ti yé mi.
To cut all this long long story short, olúwa ẹ ti wọnú ẹ̀ ná. Mi máa tẹ̀ máa, in fact, mo tún máa rò pé kí ló sun àní màá lọ máa jókòó sẹ́yìn kùlẹ̀, màá lọ máa dá sunkún.
So at the end of the day, irọ́ ni wọ́n pa.
Mo bá sá, mo ṣáà wá sá sọ́dọ̀ mọ́mísí. Mo tiẹ̀ sá lọ sọ́dọ̀ mọ́mísí eventually. Wọ́n bá mọ́ ẹ̀mí fà rẹ́kẹrẹ́kẹ́ tó máa dá wá sí church. Gbà tí mo tún convert, daddy mi ń sìn mí, mi mọ̀ pé daddy máa ń sìn mí lọ sí church. Àdá lọ́ fi tú church ìjọ tí mo lọ sí church. Tẹ́ máa wò ó pé gbà tí ẹ̀mọ́ ìmọ̀ wa ni kí ló wà ń di ọ̀rọ̀ yìí tó lè fi ọmọ ilé yìí pé mo ti gba ẹ̀gbọ́n ẹ̀, kí ló tó lè fi eléyìí sílẹ̀ ọ̀n sọ o. Ọjọ́ yẹn mo kàn tẹ wá summon courage. Mo ní, "Mummy," but mo kàn hate, mo ní mo bí mo ṣe ń gbé pẹ̀lú mo tún hate wọn. Mo wá ní, "Mummy, kí ló tẹ kó wa sílẹ̀ tẹ wá sá lọ? Ṣe mọ nǹkan tó jù mí rí ni? The only thing tí mi ò rí ni molestation. Ẹ̀dẹ̀ wá kó wa sílẹ̀ wá sá lọ, kó dáa." Because I still hate her. Mẹ́mi ọkọ̀ wò mí báyìí pé ta ló sọ fún mi pé mo kó yín lẹ̀? Èmi ò kọ, èmi akọ́mọ́lẹ̀.
Ẹ fún wa ní star lórí bí.
Wèrè abiyamọ lèmi. Bọ́ọ̀yì sọ lọ́jọ́ yẹn, wèrè abiyamọ lèmi. Ẹni tó wá máa gba ọmọ lọ́wọ́ mi gan, bàbá yín gan mọ̀ pípé tó máa kó yín báyìí. Ó parọ́ fún ìyá mi torí mọ́ ẹ̀mí ní pé báwọn ṣe separate, àwọn máa ń ṣiṣẹ́ lágége, àwọn máa ń wálé ni. Táwọn bá ti lọ ṣe irun lágége bẹ́ẹ̀, weekend àwọn máa délé padà. Ń pé àwọn fi wá sí private school tí bọ́ọ̀sì máa ń kó wa ni. Wọ́n ń daddy mi kọ́ di lọ́jọ́ yẹn lónìí à bàmá ẹ pẹ̀lẹ́ mà, àwọn ọmọ ńkọ́? Ọlọ́wọ́ ànulé nǹkan fẹ́ wá kí wọn ni o. Ẹ̀kúlé ni bàbá mi gbé wa ságbá bọ́tà. Wọ́n ní ọdún yẹn, wọ́n ní báwọn ṣe ń délé ní weekend yẹn làwọn ní à, wọ́n ní àṣeyà tó ti wá dààmú làwọn yẹn. Wọ́n sọ pé à ibi ni bàbá wọn kó wọn gba. Wọ́n lọ́dún yẹn ni grandma yẹn ti grandma sí grandma yẹn gan tún ti dàgbà ń gbà yẹn. Wọ́n láwọn àdé ni grandma yẹn fi ń ṣèkejì ara. Wọ́n ní kò pẹ́ ni bàbá ìyá yẹn ṣubú láti orí ẹnu ọ̀nà bí tí ìyá yẹn ti máa ń lọ tó ti máa ń bọ̀, tó yẹn báwa lè la máa help ìyá yẹn gbà yẹn. Wọ́n lẹ́gbọ́n mi ló máa mú ìyá wọlé, ló máa mú ìyá jáde. Bàbá mi kó wa gba ẹ̀yìn sálọ ni, kò tún wá kó wa sálọ lásán. Nígbà tó máa dé court, daddy mi ti lọ fẹ́ gbọ́n mi sí igbó májàkú kan lè kéwù kan. Mọ́ èmi tó wá nígbà táwọn wá ń sunkún pé àwọn máa gbà kan ní sẹ́ẹ̀. Wọ́n ní wọ́n sọ fún àwọn gbà yẹn pé àwọn ọmọ yẹn ti ju 5 years lọ, bàbá wọn lè take custody wọn. Wọ́n ní báwọn ṣe wò pé irú ayé òṣìwò làwọn táwọn wá ń ṣiṣẹ́ lásán. Àti gbà yẹn làwọn ti kúrò ní táwọn ti ń ṣiṣẹ́ yẹn, làwọn fi dúró sílé, làwọn wá ń jà fitafita. Wọ́n ní daddy mi tún máa sọ pé ibi báyìí lẹ́gbọ́n ni ẹ̀gbọ́n ẹ̀ yẹn wà o. Wọ́n táwọn fi débẹ̀, ọmọ aláàárọ̀ ìlú ti wá mu. Táwọn bá tún ti ní ẹ ọ nígbà tó yá, daddy mi sọ fún ìkànnì àwọn ẹ̀gbọ́n àwọn pé ìgbà tí n bá fi àwọn ọmọ yẹn, máa fi àwọn ọmọ yẹn, máa fi dààmú ẹ̀. Bàbá mi dẹ̀ fi wá lóòótọ́ níwájú Ọlọ́run àti ènìyàn, wọ́n fi wá dààmú ìyá yẹn.
Láì mọ̀ ká ní mọ́ èmi ló wá tó wá sọ story yìí, ṣe mọ̀ pé màá tún ní pé irọ́ ni wọ́n pa, wọ́n ti fi yọ̀ sí. Wọ́n dìídì sọ fún mi pé kí n lọ bá èèyàn kan tó jẹ́ ọ̀rẹ́ wọn, pé kó kí n lọ béèrè lọ́wọ́ wọn pé wàhálà wo làwọn ṣe láti wá wa. Wọ́n lóun ló jẹ́ káwọn máa sunkún lọ́jọ́ táwọn fẹ́ wá mú mi pé babalágbájá wàyà pa mí ni mi ìfẹ́ lè lẹ́mọ̀. Ibi tó le dé mi mọ̀ mọ́ èmi tún ní láti mú tajútajú láti lè face bàbá mi after more than 15 or 20 years. Ó kúkọ́ mú tajútajú kó tó lè bá sọ̀rọ̀ lẹ́yìn tó ti kọra wọn sílẹ̀. Wọ́n láwọn ò lè wojú bàbá yìí. Níbo àwọn bẹ̀rù ẹ̀kú, àwọn ò lè wojú ẹ̀. Wọ́n nítorí ẹ̀ làwọn ṣe ní láti mú hot lọ́jọ́ tí ó fẹ́ wá mú ẹ̀yìn pé táwọn ṣe tú wèrè gidi sílẹ̀. Wọ́n ní òórí bó ṣe ń wò ní pé ìyá alágbájá, kí ló ṣe é tó ń ṣe báyìí?
Ó ti rò pé ti Tutù.
Wọ́n nítorí ó mọ̀ pé àwọn ò lè Yes, àwọn ò tó bẹ́ẹ̀, àwọn ò lè wojú ẹ̀. Mọ́ èmi ní ti panápaná làwọn fi jókòó lọ́jà nítorí ojú àwọn ti rẹ̀ pé a máa para wa síbí ni, o lè mú àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀ mi mọ́.
Mọ ilé ìlọṣẹ́ ti wá ríṣẹ́. Ẹ̀yin ẹ wá wo nǹkan ti fi sí yín nínú.
Primary school lẹ́yìn ará àdúgbò mọ́ o. Èní níbi tí mo délé ní owó àgbàdo, owó ẹ̀kọ́ àti ẹ̀fọ́, owó igbómàjákú, mọ́ínmọ́ín ẹ̀gbẹ́ títì. Àwa mẹ́rẹ̀ẹ̀rin àti stepdad mi tún lose iṣẹ́ wọn last dent. My mom took it up. Àwa mẹ́rẹ̀ẹ̀rin private school, àwa mẹ́rẹ̀ẹ̀rin, we went to school. Bí mo ṣe rí pé agbára wọn sì ká, kí n má sọ pé agbára wọn ò ká mọ́ ni mo ṣe kí ni mo bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ fúnra mi. Mo dẹ̀ ń lọ school, ṣùgbọ́n kò sígbà tí n bá nílò ẹ̀. A sì máa ń jà dọ̀la o, ṣùgbọ́n kò sígbà tí n bá nílò ìyá yẹn tí ò ní dìde. Ẹ wá sọ fún mi, ó yá, kí bàbá yẹn wá pa ìtàn olórí burúkú fún mi nísìn. Kí má parọ́ fún yín màámi, kí má parọ́ fún yín màámi, tí daddy mi bá fún mi story mẹ́ta nínú ọdún kan, wàhálà, ẹ̀yọ kan máa attend sí. Mi ìfẹ́ mọ nǹkan tó ti ṣe fún mi. Èmi ìwọ tó yẹ pé wọ́n tún jíṣẹ́ fún ẹ nítorí ìyàwó ẹ ló gbọ́ iṣẹ́ yẹn lórí mi, ẹ tún ignore ẹ.
Ìyẹn ìyàwó bàbá.
Nígbà tí daddy máa kọ́kọ́, yes, ìyàwó daddy mi lẹni yẹn jíṣẹ́ lé lọ́wọ́ nípa mi. Ìyá sẹ̀lẹ̀ yẹn, ìyá yẹn ò mọ̀ bí ìyá yẹn ò mọ̀ pé ìyá mi kọ́.
Kò mọ̀ pé
Ìyá yẹn lọ jíṣẹ́ ìsọnù fún. Ìyá yẹn jíṣẹ́ fún tán, mi ì lè gbàgbé ọdún yẹn láyé mi. Ìyá yẹn jíṣẹ́ fún tán ló wá ní fi ₦50 lé lọ pàtàkì bọ́tà láàrẹ nìyẹn mọ́. Ẹni yẹn ń bọ́tà báyìí, ẹni yẹn ń bọ́ síta lẹ́nu ọ̀nà lé wa báyìí, ló mú ₦50 fún mi nínú agolo tí ìlà máa ń kówó sí gbà yẹn, ọjà wọn sí, ló ní fi mú fún wọn la bọ́tà báyìí láàrẹ nìyẹn mọ́. Ọdún yẹn, àǹtí, ọdún yẹn ni mo ti kó sínú wàhálà nínú ilé tí mo sọ yìí. Ká ní mi ń ṣe ọmọ aládùúrà, ká ní mi ń ṣe ọmọ aládùúrà, ẹ ń fọ́ ni. Ṣé bàbá yẹn á wá rí ọmọ kan nínú àwọn ọmọ títí ẹ̀? Mo wá ń gbọ́ ẹ ọmọ ìyá kìíní kan fẹ́ lọ nursing school, ó ń pẹ́ kó tó máa lọ làṣà. Ẹ̀gbọ́n mi á ní àdàbí tóun bá jáde primary, secondary school lẹ́yìn làwọn ọmọ kankan máa lọ university. Yes, kò sí anybody tó lọ university náà ọmọ yẹn.
Gbà tó jẹ́ pé ìyá ti yín.
Ọmọ méje, ọmọ méje. Ẹ̀gbọ́n mi á máa sọ pé àdàbí tóun bá ṣe kíni, tóun bá parí secondary school nílé yẹn làwọn ọmọ kan máa lọ university. Ẹ̀ẹ̀kan ló sì sọ lójú mi láyé mi. Gbogbo àwọn ọmọ yẹn tí àwa táwa mọ̀gbà tí wọ́n bí wọn, gbogbo wọn ṣe tán secondary school nísìn, kò sí ìtọ́ lè fọ̀dà. Kò sí ìtọ́ lè fọ́dà. What are you telling me? Do you know what some people go through?
Wọn ò mọ̀.
So I mean, some people went through.
Èmi ò tiẹ̀ fẹ́ kéèyàn di ẹrù lórí ọmọ.
Reality, ìgbà tí reality máa ń jáde, primary school ti kọjá.
Kí wá ní mi ní sí torí pé wọ́n ti wà níbi tó wà òkè, kí wá di ẹrù ayé lé wọn lórí, kó dà.
Ní kí ni?
Kó dà náà.
Primary school ní gbogbo yín rí. Ṣe mọ̀ kọ́ lọ́dọ̀ fà nígbà táwọn méjì jọ dàgbà tán ni. Nígbà tí daddy mi máa délé ilé tí mo gbà nígbà tí mo má rí tán, bàbá mi lanú lẹ̀ ni.
Màá nítorí pé ọmọ kan ti ń ṣe.
Èmi lọ́mọ.
Irọ́ o.
Bàbá mi dìde sọ fún wa, bàbá mi dìde sọ fún wa. Ìyá mi kúnlẹ̀ báyìí, èmi jókòó, ẹ̀gbọ́n mi kúnlẹ̀ báyìí, àwọn èèyàn jókòó. Daddy mi ṣe báyìí, tó bá lọ tí kankan náà méjì bá lọ́rọ̀ pé ẹ fẹ́ jogún àwọn lórí èlò, how many bedroom flat lẹ́kọ́ tẹ̀ ń bínú? Mo sì sọ fún wọn recently, daddy mi sọ fún wa lọ́dún yẹn, bí wọ́n ti gbàgbé, òun lèmi ṣe rán wọn létí. Èmi ìgbádùn ẹ̀ kó máa ń sọ màmí. Mo jókòó, ìyá mi kúnlẹ̀, ẹ̀gbọ́n mi jókòó, èmi jókòó, ìyàwó wọn jókòó, àwọn kan náà jókòó. Daddy mi sọ pé táwa bá dàgbà, tá a bá lọ́rọ̀ káwọn fẹ́, àwa fẹ́ jogún àwọn, káwa tutọ́ ẹ̀ dànù, torí àwọn máa sọ ilé àwọn di mọ́ṣáláṣí ni, káwa ká kó ṣì wá síwájú. Ṣe é fẹ́ gbọ́ fíìmù? Recently wọ́n wá ń rojọ́ wèrè kan fún mi, wọ́n rojọ́ àwọn ìbú kan fún mi, ẹ ìyàwó àwọn jẹ kìnnìkan mi tẹ gbogbo wọn yẹn sọ mi kàn tẹ ẹ mi bí wàá kan kọ régè ni. Nígbà tó sọ tán lọ ní mo ní ẹwọ ẹ kèmí sọ nǹkan fún yín, gbogbo ìtẹ́ ẹ̀ ń bá mi sọ yìí kò kàn mí. Àbẹ́ máa rò pé bóyá ẹ fẹ́ kú tán, mo wá ń fẹ́ jogún síbí inú ilé yín, ààrẹ tutọ́ ẹ̀ dànù. Ordinary pin yín ni mo sọ, pin mi lè mú kúrò nílé yín.
Wọn ti máa rojọ́ pé ẹ̀fín nǹkan ránṣẹ́ sí wọn.
ìyẹn tí bá tẹ̀ yọjú kan. Èmi ọmọlá, èmi á fi nǹkan ránṣẹ́ ibi tó ṣe mọ̀ pé ibi tí wọ́n ṣe dé, ọkọ mi feel pé bóyá the stories I'm saying are not real, right? Spiritually nìyẹn lọ́kọ́ visit yẹn ná. Ìyàwó daddy mi kọ́ visit yẹn, ó kọ́ pariwo pé o lè máa tó àwọn ọmọ daddy ẹni, ọmọ mummy ẹnìkan, kìnnìkan kìnnìkan. Mo ní kò sí wàhálà, èwo ló fẹ́ mú mọ́ra nu wọn? Ó dárúkọ tó fẹ́ kí n mú mọ́ra. Wà láìtàlá ẹ̀gẹ́ yẹn òsùn ilé kò sọ̀rọ̀ ọjọ́ 2 lé mi gbà tí mo wà Nàìjíríà. Òun ló sáré pè mí lọ́dún yẹn. Gba ọkọ mi wà ń já mi, hello lágbájá, ṣé kinní kan wà nílé ni? Mo ní yẹn, ah ah ah, jọ lẹ́yìn èní mi fẹ́ rọ́mọ yẹn nílé yìí mọ́, kí ló ń ṣẹlẹ̀? Òun lálàbáyé, òun lálàbáyé. Mo ní ah.
Ìwọ ló ní kí n mú wọn mọ́ra.
Jọ o ò lè lálàá o, o ò lè lálàá nísìnyí o. Mo fẹ́ mú ọmọ yẹn mọ́ra.
Ìwọ ló ní kí n mú wọn mọ́ra ni.
Kí lẹ̀ ń bá mi sọ yìí? Ìgbà tó ń sọ pé ẹ bóyá daddy mi sì da ẹ, àwa là ń ṣe kinní kan, gbà tó máa ṣe ti tiẹ̀ fún bàbá ẹ̀ kú. Ẹ máa wo bàbá tó rò pé òun fíw pé èmi daddy mi rí tèmi rò. Báwọn bàbá mi ò ràn ẹ̀tọ́ owó ẹ̀ lọ́fẹ́ gbà. Òun bàbá Àṣàkẹ́, daddy mi ò rán mi. Bàbá ọkọ mi kú, kò kí ọkọ mi pé ẹ̀ ló pẹ̀lẹ́ o, àdẹ̀kú ti bàbá ẹ̀. Kìíní yẹn ló wá bí òun nínú, lòun wá ṣe daddy ẹ̀ gan fún ni. Mo ní rọ̀ wọn ò ní fún bóyá fọmọ sílé ọkọ, wàá ṣàlàyé. Daddy mi tó má dà wá sí ṣọ́ọ̀ṣì, wàá rúùtù ṣọ́ọ̀ṣì torí mo di convert. Bóyá tó fẹ́ ń bá àwọn fọmọ sílé ọkọ, wàá ṣàlàyé. Tẹ̀bí wọ́n ló rò pé o ní bàbá ìyàwó.
Ẹ wo.
You don't know anything. Àwọn kan ṣẹlẹ̀ lábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Irú bàbá yẹn, irú bàbá yẹn, anything tí bá fún Ọlọ́run ọba, mo tara ẹ̀sìn Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni. Nǹkan ṣẹlẹ̀.
Ìgbà bẹ́ẹ̀ fún daddy mi lẹ́ni báyìí, I don't ask my husband for him anymore. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa bí pé ṣé o ti send owó sí popsi mi náà kinní kan. Ṣùgbọ́n nígbà tí mo rí pé he doesn't even send me, he just wanted me for who I am. Kọ́tẹ̀ ní pé ó tẹ̀ fẹ́ ṣe àtúnṣe kọ́tẹ̀ ànígbà tí mo tún fẹ́, mo wá confront bàbá nígbà tí bàbá wá sílé mi. Daddy mi dé ilé mi, tí tó dé ilé mi nígbà tí mo wà ń bàdàn, ó kọ́ wòkè, ó wọlé náà. Ó ní ìwọ nìkan lè wà nù flat. Mo níyẹn. Nígbà tí máa tún ṣe, bàbá ńlá oúnjẹ burúkú ni mo gbé síwájú wọn jọ yẹn. Èmi náà wá jókòó, mi ìjókòó lórí dining, ilẹ̀ ńlẹ̀ mo jókòó sí. Mo wá tẹ́ fádà bí ìyá pé èmi ni mo nílé. Mo wá sọ fún wọn, mo ní daddy, ẹ sún báyìí, ẹ sún báyìí, ẹ rà lọ́ni. Ṣé mo máa lè jẹ mọ́ínmọ́ín méjì tọ́mú tẹ̀ bá lè jẹ kan, jẹyọ kan? Ẹ ń bá pẹ́ àbúrò mi, mo ní bá ń gbé, ló bá ní àfi ilẹ̀ tí mo máa gbé custard jáde, custard with Milo with milk ni. Mo wá pò fún wọn kó yẹ jẹ́ sórí bíi tèdè. Ìbí mi ni ọmọ òṣì, ọmọ tí ẹ lè jèrè. Ah, kábíyèsí ọlọ́mọ yahoo. Ah, èmi lọmọ tí mi ò lè jèrè.
Sister mi, ẹ jẹ́ kí n gbé call tó kù. Ṣe ti rí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn?
Òun nìyẹn lẹ́nu.
Ah, ó dẹ̀ dùn mí pé mi wà ní much time lénìí.
Àwọn tó mọ story gbà tí mo wà kékeré nìkan làwọn tó mọ story máa sọ.
Nọ́mọ̀.
Kò ní dá fún gbogbo wọn.
Ẹ ṣé jàre, thank you, God bless you for calling me.
Má bínú pé mo gba time yín sir.
Ẹ ṣé no, ah, no, mi ìbínú. Thank you, God bless you. Ẹ ṣé gan. Ah, ẹ ṣe ti ríṣẹ́? Ó nìyẹn. Ẹ wọ́n ní ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n. Ṣé òun kọ́ yẹn? Àbí ẹni tó sọ story yìí sì ṣe bí story ara ẹ̀ ló sọ? Àbí kì í ṣe story ara ẹ̀ ló sọ? Story ara ẹ̀ ló sọ náà. Kò ṣáà lè parọ́. Torí ẹ má jẹ́ ká máa tí Hello ma, ẹ má bínú.
Hello? Hello?
Yes ma, yes ma.
Yeah, ẹ káàárọ̀, ẹ káàsán.
Ṣe fẹ́ wà ní speaker ni ma?
Ẹ fi mí sí speaker ìjọ. Kàn fẹ́ mo kí gbogbo ilé o.
Okay ma. Yes ma.
Yeah, nǹkan kan tí mo kàn fẹ́ sọ, ṣe mọ̀ pé allegedly là ń gbọ́.
Bẹ́ẹ̀ni.
Àti side bàbá, àti side ìyá, àti side ọmọ. Kò sí à ń gbọ́ à ń gbọ́ náà ni wọ́n wí wọ́n wí, kò sí kankan tá a gbọ́, kò sí kankan tó ṣojú wa ń bẹ̀. Ọ̀rọ̀ tí ò bá dẹ̀ ṣojú èèyàn, ìwọ̀nba lèèyàn máa ń dá sí. Then bó ṣe wà lọ́kùnrin, ó wà lóbìnrin. Ara àwọn ọkùnrin tó dáa, a dẹ̀ ráwọn obìnrin tó dáa. Ara àwọn ọkùnrin tí ò dáa, a dẹ̀ ráwọn obìnrin náà tí ò dáa. Mo rò pé tá a bá fẹ́ máa sọ̀rọ̀, kó ní kálukú opinion oníkálukú ni kó ní kálukú máa sọ. Nǹkan tó kọjú sí èèyàn kan, ó lè kọ̀yìn sẹ́lòmíì. Then show yìí, opinion, ẹ jẹ́ kó ní kálukú sọ tiẹ̀, because speaker tó sọ̀rọ̀ tán nísìn, show yìí ò dẹ̀ kì í ṣe fracas show. Ẹ̀ ń ṣi àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nǹkan nǹkan, because àwọn tó ń sọ̀rọ̀, most of àwọn commenters yẹn, àgbàlagbà wà ń bẹ̀, àwọn tó ń pè náà. So kì í ṣe pé kéèyàn kan sọ̀rọ̀ kan, kéèyàn kan ní nǹkan tẹ́niyẹn no, oníkálukú máa sọ tiẹ̀ because
No, mi sọ pé mi kó sí wọn lẹ́nu o. Mo ní wọ́n ní ẹni
no, ẹ̀yin kọ́ ni mò ń sọ. Ẹni tó sọ̀rọ̀ tán yìí, ó ní ẹ̀ ń ṣe àbẹ́ ń ṣi ni. Mi ò mọ àwọn tó ń ṣi, bóyá àwọn tó ń speaker, bóyá àwọn tí ó ń pè wọlé, bóyá àwọn tó dẹ̀ ń comment ni, but a ní láti máa lo gbogbo àwọn ọ̀rọ̀ ẹni tó jáde náà tó ń ṣe rádaràda, tó ń sọ̀rọ̀ náà, òun náà ń wérò ni, ó ń wá káwọn èèyàn hàn òun náà, oníkálukú chase clout náà ni.
Èdè bẹ́ẹ̀ yẹn.
Kì í ṣe wípé bóyá ẹ mọ̀, ẹ ti mọ̀ ọ̀rọ̀ Facebook, oníkálukú á fẹ́ máa sọ tiẹ̀ náà, wọ́n ń wérò ọ̀nà àtijẹ́ náà everybody wá. But so nǹkan tí ò bá ti ṣojú wa, oníkálukú ìyá náà máa ń ṣe dáadáa gbà mí, ìyá mi náà, àdẹ̀rí ìyá mi náà tó yàwọ́, bàbá máa ń ṣe dáadáa, àdẹ̀tún láwọn bàbá mi náà tó dáa. So kóníkálukú yìí tó bá kọjú sẹ́nìkan, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni bàbá ọ̀dà, bàbá ọ̀dà, ara àwọn bàbá mi náà tó jẹ́ pé kìíní.
Bàbá lálùbáríkà wà o.
So èmi náà already, èmi ò, nǹkan tèmi kàn mọ̀ ni pé torí gbogbo ẹ̀ náà, ọ̀rọ̀ Bíbélì la máa tẹ̀lé, tó sọ wípé ìdájọ́ àwọn òbí wa
kò sí lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ni.
Ìdájọ́ ìyá wa kò sí lọ́wọ́ wa. Anything tó wù kí ìyá wa ti ṣe, àní láti dájọ́. Ẹ fi bàbá wa lẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ fún Ọlọ́run láti ṣèdájọ́. Ìdájọ́ àwọn bàbá àti ìyá wa, àwọn òbí wa, kò sí ìdájọ́ wọn lọ́wọ́ wa. Kò sí anything tí wọn bá ṣe fún wa. Èèyàn máa fi wọ́n sílẹ̀ ní ìyá ṣe wọn bá téèyàn lè ṣe pẹ̀lú wọn, èèyàn dẹ̀ mójú kúrò, because èèyàn kan lèèyàn máa ń ka àìdámọ́ èèyàn méjì. Ẹ̀mí sọ pé lè yóò dá, káwa náà tún ṣe nǹkan tí ò dá, tí mo pé wọn ò dá, but a sí ní position láti judge anybody. Nǹkan tí mi fẹ́ ká máa mọ̀ nìyẹn. Kò sí nǹkan tí bàbá wa lè ṣe fún wa, kò sí ìyá nǹkan tí ìyá wa lè ṣe fún wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa tẹ̀lé ọ̀rọ̀ Bible. Bíbélì sọ, Kùránì náà dẹ̀ sọ, ìdájọ́ àwọn òbí wa kò sí lọ́wọ́ wa o. Anything bí a ṣe rí nínú bàbá tí wọ́n sọ pé bàbá ò dáa, ó ṣe báyìí, a rí ìyá náà tó worst jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà la dẹ̀ tún a rí bàbá ara wọn mi tó yẹ pé wọn ò lè fi bàbá wọn ṣeré. Ìyá wọn ó ṣàní nǹkan táwọn èèyàn náà
Ṣẹ́rí tí ìyá yẹn, story for another day ni mo fẹ́ wá sọ story àwọn ìyá kan.
Méjèèjì náà ni tó bá pe àrà ṣàkẹ́ àgbọ́tẹnu ẹ̀, wọ́n wí wọ́n wí là ń gbọ́, àríyá àgbọ́tẹnu ẹ̀. So nǹkan tí ò bá ti ṣojú èèyàn, téèyàn ò fi èèyàn gbọ́, ìwọ̀nba lèèyàn máa sọ sí. Ní tó bá kọjú sí wọ, ìwọ sọ tiẹ̀. Ní tó bá tún kọjú ẹ, ok, bàbá yẹn ni ò dá, tèmi bá tún mọ̀ pé bàbá tèmi ó tún dá, máa sọ tèmi. So a balance equation ni. Mi ìfẹ́ ká fìsì bí kan àṣìbá sí tọpọkùnrin ò dá, àṣìrá àwọn ọkùnrin tó sì dá.
Ok, màmá tó fi ọkọ ẹ̀ lẹ̀, ṣe bọ́kùnrin ló lọ fẹ́ tó tẹ́wọ́ ẹ̀rọ lómi náà, bọ́kùnrin náà ló fẹ́ tó tún tọ́jú ọmọ tí ọkọ ìyàwó bí síbì kan, ṣe bọ́kùnrin nìyẹn náà. So a lè condemn ọkùnrin totally, bẹ́ẹ̀ ni a lè condemn obìnrin totally. Tó bá kọ ìhà tó bá kọ sóní kálukú ní kó ní kálukú sọ. Then ju gbogbo ẹ̀ lọ, ìdájọ́ àwọn òbí wa kò sí lọ́wọ́ wa. Ìdájọ́ àwọn òbí wa, à ń ṣe Ọlọ́run, Ọlọ́run dáríjì wa, à ní ìdájọ́ anybody ò sí lọ́wọ́
Àṣàkẹ́ náà kúkú lèmi kúkú ń bẹ̀. Gbogbo bọ́n yẹn sọ̀rọ̀ yẹn tó ó ní mò ń bẹ̀. Mo ní kó go and do the needful.
Ẹni tó ń ṣépè, tó ń ṣe gbogbo ẹ̀, ó ń wérò ní àti jẹ́ lòun náà bá ká, ó ti mọ̀ pé tó ń sọ ìwọ̀n á gbé káàkiri, wọ́n á gbé káàkiri. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa balance, ẹ jẹ́ ká dẹ̀ máa rántí wípé ẹ bàbá mi ṣe báyìí, gbogbo mi ṣe báyìí, mi máa no, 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 à ní right láti, kò sí tí wọ́n lè ṣe fún wa sẹ́ẹ̀, àní ìdájọ́ wọn Tẹ́mi fẹ́ sọ nìyẹn.
kò sí lọ́wọ́ wa. Ẹ ṣé ma, God bless you ma. Thank you ma, thank you ma. So ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kánjú lọ síbi kan, ó yẹ kí n kúrò mi by 1. So ẹ mọ̀ pàwà kọ́lọ̀ ń ṣàánú ọwọ́ wa kún. Ah, mọ́mì kan ti pẹ́, jẹ́ kí n pe ẹnì kan ṣoṣo yìí, kí n wá máa ṣe kí ni, kí n máa wá fi èyí ṣe àlọ́. Ah, so ìgbà tẹ́mi máa dá sọ̀rọ̀ yẹn náà níbẹ̀rẹ̀, mo sọ, mo ní mi ò mọ wọn o, mo kàn mọ Àṣàkẹ́ online ni, but kí Àṣàkẹ́ ńkọ́, kó lọ ṣe kí ni, kó lọ do the needful. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Àṣàkẹ́ ti ṣe kí ni, Àṣàkẹ́ ti ṣe normal. Hello ma, ẹ má bínú ma, ẹ má ṣe fẹ́ wà speaker ni. Ok ma, ok ma, yes ma.
Hello ma.
Hello ma.
Ẹ ra ma, ẹ kú ètò ma.
Yes ma.
Ẹ kú ètò ma.
Yes ma.
Ṣé rí Ọlọ́run ọba ọlọ́jọ́ èní kó ṣàánú wa.
Àmín.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ Àṣàkẹ́ tó ń sọ yìí, ṣe rí bàbá yẹn kò ń ṣe bàbá dáadáa.
Ah.
Wọ́n ní èèyàn bàbá lè tọ́ ọmọ, ṣé wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú wọn? Ẹ jẹ́ kí mi kọ́kọ́ fi tèmi kí n fi ṣe example. Ṣe rí bí n ṣe wà yìí, ìyá mi ló tọ́ mi, òun ló rán mi láti primary school. But mo fẹ́ sọ nǹkan kan fún yín ní èní yìí pé mo nífẹ̀ẹ́ bàbá mi ju ìyá mi lọ. Mo nífẹ̀ẹ́ bàbá mi ju ìyá mi lọ. Bóyá nígbà tí mo wà ní school, bóyá mo rántí pé bóyá bàbá mi, bóyá ó fún mi ní ₦2. Bó ṣe mọ̀ pé gbogbo nǹkan kọ́ ni owó ájò ojúgbò. Experience tèmi ni mo fi ń sọ. Ìyá mi ló tọ́ mi, ó bá ń bá mi wí báyà, máa fún mi tèpètèpè ni. Ẹ ti gbọ́ ibi tí abiyamọ ti máa bọ́ra sí wòwò tó máa ṣépè fún ọmọ. Bẹ́ẹ̀ ni, experience tèmi ni mo ń sọ fún yín. Ó máa nà mí nà mí, tó bá ń bá mi wí báyìí, ó máa bọ́ra sí wòwò, máa ṣépè fún mi ni. Nígbà tí mi ì ní alternative, tí mi ì níbi tí máa lọ, ó máa nà mí débi pé á tún lé mi síta, òun àti bàbá mi ti kọ́ra wọn. Kò dẹ̀ síbi tá a máa lọ. Ọmọ mẹ́rin ìyá mi bí fún bàbá mi. Bọ̀ mo ń sọ fún yín ní ọjọ́ ìní pé mo nífẹ̀ẹ́ bàbá mi ju ìyá mi lọ. Kódà tó bá sọ fún mi pé nínú ìyá àti bàbá ẹ̀, ta ló fẹ́ kọ́ mú, màá ní ìyá mi. Mo nífẹ̀ẹ́ bàbá mi orí bàbá ni, bọ̀ kò sí owó láti ṣe fún bọ̀ tó ní àjò. Ó máa wá máa wò wá ní Èkó ni mo ti lọ sí school, máa wò wá. Tó bá gbọ́ pé wọ́n ń ja riot ńgbà yóò máa gbé wa ní school, tó máa gbé mi sẹ́yìn, mi lè gbàgbé. Ó máa pọ̀n mi báyìí, ó máa fi aṣọ sí ni. Anglican ni mo lọ, Anglican primary school ni mo lọ. Gbogbo ẹni tó bá máa Anglican lẹ́kọ̀ọ́. So wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá ẹ̀ bá ó lè gbé lọ́dọ̀ bàbá ẹ̀, ṣọ́mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn, ṣọ́mọ ìhà tí bàbá ẹ̀ kọ sí. Ọ̀tọ̀ ní ká fọ́mọ lóúnjẹ, ọ̀tọ̀ ní ká fògùn yàgbẹ́ tì. Experience tèmi ni mo ń sọ yìí. Wọ́n rántí gbogbo àwọn nǹkan tí ìyá mi ti ṣe fún mi, ó máa ń pa mí lẹ́kún. But bó ṣe wà nínú ta máa ń gbọ́ nínú Bible àti nínú Quran pé kò sí nǹkan tí ìyá èèyàn lè ṣe fún yàn láyé, ìyá forgive ẹ̀, tọ́lọ́ kẹ èyí tó bá lè ṣe fún kò ṣe fún níwọ̀nba. Yé ló mọ̀ nígbà náà lọ́hùn. Tí ìyá mi bá máa sọ̀rọ̀ báyìí, èpè ló máa fi le, bá ṣe máa ṣoríire, bá ṣe máa níláárí, tó máa fi ọwọ́ kọ́yàn. Ẹ mọ nǹkan tí bàbá Àṣàkẹ́ mi tí mò ń sọ̀rọ̀ yìí, tí mò ń sọ̀rọ̀, mo ti fọ̀rọ̀ sórí kinní yín. Ọmọ mi is now 21 years old. Oṣù 7 lọmọ mi wà ní bàbá ẹ̀ ti kọ̀ mí. Oṣù 7, 7 months ni ọmọ mi wà ní bàbá ẹ̀ ti lọ. Ọmọ mi, fọ́tò bàbá ẹ̀ báyìí ló ń rí láìṣẹ̀ láìrò, tó ní pé kí n move on. Ṣé tó rú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá wá dàgbà, kò mọ bí ṣe rán ọmọ mi lọ sí Amẹ́ríkà tí mo dẹ̀ ń gbìyànjú lórí ọmọ mi. Tó rú ọmọ bẹ́ẹ̀ yẹn tó bá wá dàgbà, tó ní láárí, tó bá wá ń ṣe ẹ̀san fún bàbá yẹn, àwọn ayé wa sọ pé kò má dáa, kò má dáa, kò má dáa, ó máa tọ́jú bàbá ẹ̀, Ọlọ́run ò máa fẹ́ bẹ́ẹ̀. Mo ké, mo fẹ́ ké kú pé mi láyé mi gbàdúrà kí n bímọ kiri. Ọmọ kan ṣoṣo yẹn náà ló wà lọ́wọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀.
Really? Ẹ fẹ́ lómi?
Ọmọ kan ṣoṣo. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọmọ yẹn ti pé 21 years, ó wà ní Caleb University. Òun nìkan ṣoṣo náà ló wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kọ́mọ náà wá ṣe kinní tí bàbá náà wá dé, 21 years, kò tí ì rí bàbá ẹ̀ sójú. Bóyá mo fi fọ́tò wọn. 7 months lọ́mọ mi wà. Gbogbo ọ̀tá bá ń ṣe láyé, ká máa fi bẹ̀rù Ọlọ́run sí ká tó
lọ. Kì í ṣe pẹ́yìn lẹ́ṣẹ̀ kàbí bóyá nǹkan kan lẹ ṣe fún bàbá kó tó ní kẹ́ máa lọ.
Láyé, inú àwẹ̀ ni mo wà yìí, inú àwẹ̀ ni mo wà yìí. Tí n bá sàsọdùn kọ́dọ̀ kó ṣèdájọ́ fún mi láìṣẹ̀ láìrò. Kúnlẹ̀ sí ojú títì báyìí ni mo ń bẹ níjọ́ náà lọ́hùn pé má jẹ́ kí n máa bímọ kiri, jọ torí Ọlọ́run. Ó ní kí n fòun ṣírò pé òun ti kú.
Èé o.
Ní ọdún tó kọjá lọ, kí n parọ́ fún yín, ní last year, ẹni tó ti lọ for 21 years, mi ò mọ bó ṣe rí nọ́mbà mi tó pè, ló dẹ̀ máa pè náà. Mo ní tó mọ̀ pé tó bá da fún ẹ, ò ní pè mí, kò da fún ẹ ni.
Mo ní ṣé o kì í ṣe ọmọ Yorùbá ni? Tí ayé ẹ bá dáa, mo mọ̀ pé o ò ní pè mí, wàá máa fi mí ṣakọ, but ayé ẹ kò dá ló ṣe pè mí. Ó ń ṣe ọmọ Yorùbá, kò sí pé kò pé òkú ájò mi, òkú kínní, ọmọ yìí ń kọ́, báwo ni school ẹ̀? Mo gbé fóònù fún ọmọ gan, ọmọ gan, "Why are you giving the phone to me?" Mo ń sọ fún mi, ọmọ yẹn ní, "Why are you giving the phone to me? I'm even going to change my son name when the time comes." So gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe nílé ayé yìí, ẹni tí ò bá tí ì dé bá mi ò ní mọ bó ṣe rí lára.
Kó ló máa sọ pé òun ò rí.
Ẹni tí ò bá tí ì rí ogun ò ní mọ bó ṣe rí lára. Mo kàn ń wo gbogbo àwọn èèyàn ní gbogbo wọn ni mò ń fún lépè. Ẹ mọ̀ pé tọ́mọ bá di ológo ni àwọn bàbá yìí lọ́ máa lé wọn kiri. Ìgbà yẹn lọ́ máa mọ̀ pé ọmọ àtàṣàkẹ́ ò bá ṣe oríire wọn, bàbá ẹ̀ ò ní lè fi yangàn, kò ní bọ́ síta pọ́mọ òun ni. Ó rí pé ó da fún ni. So gbogbo ẹjọ́ tá a bá ń dá nílé ayé, ẹ jẹ́ ká dá ti Ọlọ́run. Àní kọ́ ọmọ má ṣe fún bàbá, àní kọ́ ọmọ má ṣe fún ìyá, kó sin Ọlọ́run lára wọn ni. Oore tó fẹ́ ṣe fún bàbá ẹ̀, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn, mi mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìyàbọ̀ tí ìrìn àjò tèmi lèmi sọ yìí. Bí èmi ṣe wà yìí sí, tọmọ mi bá máa ṣe fún bàbá ẹ̀, máa sọ fún pé kó sin Ọlọ́run lára bàbá ẹ̀ ni.
Mọ́mí Caring Heart, ah, mo dẹ̀ wá ń kánjú lọ bì kan. Wọ́n sọ pé, "I'm not in support of neglecting parents, but an example of such parents is Latif. If Latif now want to come back to Fola's children's life, let's talk about ìyẹn. That's another story for another
Let's talk about that one. Let's talk about let's talk about that one.
Ṣé bóun náà ṣe bí true life ṣe bí true life story náà làṣà ń rí, àṣà ń rí gbogbo bó ṣe ń lọ sí i, àṣà ń rí.
Ṣé bóun là ń rí yìí? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Òun là ń rí yìí.
Ṣé bóun là ń rí yìí?
Ẹ àti ẹ̀gbọ́n táwọn àṣàkẹ́ tá a rí, ṣe bí kan là ń rí yìí, tó ń gbọ́mọ ẹ̀ṣẹ́ pé tó jókòó síbẹ̀, tó ń mi iṣẹ́ rẹ̀, tó ń ṣàmì, tó ń ṣàmì, tó ń ní ká ẹ tó ń fetí gbọ́ pọ́mọ tó bínú ara ẹ̀, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí, ó dẹ̀ ń ṣàmì sí.
Ẹ jọ̀ọ́ mà, tó bá wá di lẹ́yìn ọ̀la.
Ẹ tí kan náà ọmọ yẹn tọ́lọ́ wá gbórí ẹ̀ sókè tó blow, tí mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yẹn máa blow, tí mo mọ̀ pé gbogbo àwọn ọmọ tọ́lọ́ ń kó fún wa báyìí náà máa blow báyìí lójú àwọn ọ̀tá wa.
bóyá 20 years to this Agbára Ọlọ́run. 20 years time, káwọn ọmọ yẹn wá blow, torí àwọn ọmọ tá à ń bí ń sìn, ẹ jọ̀ọ́ mà, a lot is going on. Mo ti ní ọ̀rẹ́ mi ta lọ ṣèyàwó, medical doctor lọ́mọ
Ṣebí torí pé yẹn hàn sí gbogbo ayé nìyẹn. What of it tí hàn sí gbogbo ayé?
Tí bàbá wọn náà ṣe tí bàbá wọn náà ṣe ṣòṣì mi ìrírú àwọn ọmọ tá à ń bí ń sìn. Ó sọ fún mi, ó ní tí ó níjọ́ ìyàwó òun ní stepfather òun àti stepfather.
I'm fine, ma. Mọ́mí Olúwa Dásọ́lá mi. I'm okay, ma. You too, ma.
Ṣé ń gbọ́ mi?
Yes, ma.
Ṣé ń gbọ́ mi? Ọmọ yẹn ń sọ pé stepfather òun ló máa mú òun wọlé sẹ́ẹ̀. Gbogbo èèyàn bẹ̀ títí, ó ní that should be the case. Ó láwọn méjèèjì ló máa mú òun wọlé. Mi ìrírú àwọn ọmọ tá à ń sọ rí. Amẹ́ríkà lọmọ yẹn ti wá. She's a medical doctor ló wá ṣe ìwọlé kù. Stepfather ẹ̀ àti bàbá ẹ̀ ló mú wọlé. Nígbà tó máa fi ṣe reception, bàbá ẹ̀ ti lọ. Ṣé bẹ́ẹ̀ ni tó dúró ti ẹni tó mọ rí nìyẹn, ẹni tó rí nígbà ṣòro nìyẹn. Bàbá yẹn tó mú ọmọ yẹn wọlé, òun ló adopt ẹ̀ wọlé. So gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ká máa fi bẹ̀rù Ọlọ́run sí. Àwọn tó ń dájọ́, kó dájọ́ torí Ọlọ́run, kó fi kíní kó fi ṣírò ara wọn pé tó bá jẹ́ mi ńkọ́. Gbogbo nǹkan tó ọmọ bá ṣe fún wọn, nǹkan tó bá ṣe fún bàbá ẹ̀, ó ṣe tọlọ́run ni. Kí wọn kọ́ bá ṣàkẹ́ sọ̀rọ̀, kó ṣe tiẹ̀ fọlọ́run, kó sin lọ́run lára wọn. Gbogbo nǹkan
Kó ṣàsìn Ọlọ́run lára bàbá yẹn.
Ẹ káàbọ̀ padà sórí ètò
Nǹkan tí Bible sọ, nǹkan tí Kùránì sọ, kó sin lọ́run, kó máa ṣe, kó ṣe tiẹ̀ fọlọ́run, kó má jẹ́ kí ọ̀nà ẹni tí tiẹ̀ fi jóná, Ọlọ́run má jẹ́ kó koná mọ́ tiwa. Ẹ mọ ibi tí ìyá ẹ̀ rìn dé fún ni. Ẹ mọ àdúrà tí ìyá ẹ̀ ń gbà fún lóru ni. Ẹ mọ wàhálà tí ìyá ẹ̀ ń ṣe lórí ẹ̀ ni. Bàbá bàbá gbogbo ayé, ṣé bàbá ò fẹ́ yàwó mi ni? Kò bímọ mi ni?
Ó sú mi o.
Ṣé kò fẹ́ yàwó mi, kò bímọ mi ni? Tí wọ́n bá jẹ́ bàbá tó dáa, ṣé ẹ ní olórí ẹbí ni tó wá gbé ọmọ ológo tó
Kán tiẹ̀ má máa sáré gbé ọ̀rọ̀ wọn wá sórí social media. Mostly àwọn tó tiẹ̀ tá à ń pè ní public figure yìí, tá à ń pè wọ́n ní public figure, tí tó bá tá àwọn ẹni tí ò tiẹ̀ wá tó sọ̀rọ̀ sí wọn, gbogbo wọn náà máa yọnu sí wọn lára.
Ṣé ẹ ní ẹbí ẹ lágbàdo ẹbí tẹ́lẹ̀ pé
Ẹlòmíì tí ò tún ní ilé tiẹ̀ ṣe, òun náà máa sọ pé ẹ bákan. Ẹlòmíì tí àwọn ọmọ ẹ̀ òfun ló ń jẹjẹ, tí ò tiẹ̀ mọ ibi tọ́mọ ẹ̀ ń gbé, tí ò mọ lárí ibi tọ́mọ ń wà, òun náà máa wá sọ̀rọ̀ pé Àṣàkẹ́ òfun bàbá ẹ̀ lówó.
gbé Oúnjẹ ṣé wọn èlò lórí ẹbí ni? Ẹ̀lú náà kọ́kọ́ nínú ẹbí tó lè bẹ́ẹ̀ pé ọmọ ẹ̀, tó lè bẹ́ẹ̀ pé wá gbé ọmọ ológo wá gbé sí, tó ń sọ pé táyé ọ̀tá ẹ̀ bá máa bàjẹ́, kó bàjẹ́. Tó bá jẹ́ bàbá rẹ̀, bàbá mi ló máa ń pèdè pé á ní tọ́mọ òun bá lówó tí ò bá tiẹ̀ fóun, ó nínú òun máa ń dùn tóun bá tọ́ka sí pé ọmọ òun ló ń lọ yẹn. Ó ní iyì gan ni fóun kọ́ máa sọ pé ọmọ òun ló ń ṣe rere tó ń lọ yẹn bí ò tiẹ̀ fóun. Bàbá yẹn, mo sọ́ọ̀rì láti sọ, kò ń ṣe bàbá gidi, kò ń ṣe abiyamọ rere. Ẹ wo, ẹ kú ètò mà.
Ẹ ṣé ma, God bless you ma.
Ẹ ra mà.
Thank you for calling ma. Thank you, God bless you ma. So ẹ̀yin èèyàn mi, mo sọ yìí, mo dúró náà o. Ẹ ṣé gan ni o, torí mi ò ní much time. Bá ní kí n continue bọ̀, mi ò ní much time. Mo fẹ́ sáré débi kan, mo fẹ́ kúrò nílé ní 1 o'clock. So Àṣẹkẹ́, èmi dúpẹ́ lọ́wọ́ ẹ o, tó ti lọ ṣe nǹkan tí ó yẹ kó ṣe, o ti sin Ọlọ́run ní ara bàbá yẹn, ṣó ti yé? Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká máa tiẹ̀ ní sùúrù sínú ilé. Ẹ jẹ́ ká alẹ́ bí alára, ẹ má sáré máa gbé àwọn ọmọ wa wá síta, ẹ má sáré máa sáré wá fi jẹ kí ló le tó bẹ́ẹ̀. Ẹ ó ní sìn Ọmọ yẹn ti lọ ṣe nǹkan tó yẹ kó ṣe. At the end of the day, gbogbo nǹkan tó lè ti sọ àti tẹ́lẹ̀ ti sọ àti tọ̀hún ti sọ, ó wà lórí íńtánẹ́ẹ̀tì, ó máa wà ń bẹ̀ forever ni. Nǹkan tẹ́mi ń try láti sọ nìyẹn.
Àti bẹ́ẹ̀ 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 lọ.
Ah, Ọlọ́run á ṣàṣe kí ni, Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àwọn léèsì
Àní jẹ́ gbogbo wa la ti jìyà lórí ọmọ, àti ìyá àti bàbá, gbogbo wa la jìyà lórí ọmọ. Àwa tá a jìyà lórí ọmọ, lágbára Ọlọ́run, àní jìyà lọ́wọ́ ọmọ. Tó ti yé ayé bàbá náà tẹ́ tó kù díẹ̀ káàtó fún, ẹ máa tọ́jú àwọn ọmọ yín. Ẹ jẹ́ kí relationship tó yè kóró kó wà láàárín ẹ̀yin àtàwọn ọmọ yín. Ẹ fà àwọn ọmọ mọ́ra. Ẹ lè máa rí bẹ́ẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yẹn, ẹ lè máa rí bẹ́ẹ̀ lọ títí ayé. Tó ti yé yín, àwọn ọkùnrin kan wà ń ta ń bẹ̀ yẹn, bàbá ni wọ́n, wọn fọmọ wọn ṣeré ẹ. But ẹ̀yin the other side náà, àárọ̀ yín, at least gbogbo ìtẹ́yìn náà rí ìsìn, ó yẹ kẹ́ ẹ lè kọ́gbọ́n nú ẹ̀. Ẹ kọ́gbọ́n kọ́ má bàa gbẹ̀yìn náà wàá tọrọ bára lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Ẹ̀yin obìnrin náà, ẹ bá máa lọ, ẹ kọ́ ọmọ yín dání, ẹ kọ́ ọmọ yín dání, torí tó bá pé kì í ṣe pé bóyá kíní àmọ́ circumstances tó jẹ́ kí ìyá Àṣàkẹ́ gbọ́mọ lẹ̀ ńgbà yẹn tó fi lọ o. Bóyá títí pé bóyá ó ṣì yànjú ni o, bóyá bàbá ni ò dẹ̀ jẹ́ kó mọ́ ọmọ lọ, torí àwọn ọkùnrin míì náà tó bá di pé ìpínyà dé, wọn kì í gbà kí wọ́n kí àwọn obìnrin kan mọ́mọ lọ. Wọ́n máa ní wọn gbọ́dọ̀ mọ́ ọmọ àwọn lọ nǹkan kan. At the end of the day, ńgbà tí wọ́n má dẹ̀ máa sọ lọ́jọ́ iwájú, wọn á ló ká àwọn ọmọ lẹ̀ lọ. Wọn ò ní sọ pé bàbá ni ò jẹ́ kó ká àwọn ọmọ yìí lọ. Ṣó ti yé? Ọlọ́run á ṣe kí ni, á bá wa wo gbogbo àwọn ọmọ yẹn, gbogbo àwọn ọmọ wa pátápátá lọ́lọ́run máa ṣe lólú ọmọ. Àwa fúnra wa náà, ẹ jẹ́ ká máa ṣiṣẹ́ sílẹ̀. Ẹ má jẹ́ ká fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun tá a bá wà lọ́jọ́ tá a bá tírun dúdú bá ṣì wà lórí wa. Ẹ jẹ́ ká máa ní plan B. Ẹ má jẹ́ ká romi ròyẹ̀ fún lórí àwọn ọmọ tá a bí. Ẹ jẹ́ ká máa jẹ́ káwa náà ká máa ro ọjọ́ ọ̀la wa, ká máa rò sílẹ̀, àtìyá àti bàbá. Ẹ má jẹ́ ká fi wàhálà pa àwọn ọmọ. Oúnjẹ ọmọ, ẹ oúnjẹ ọmọ, kí náà porúkọ ẹ,
Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes,
àníkún ló máa jẹ́. Tí ó ti yé? Àníkún ló máa jẹ́. Tọ́lọ́run bá ṣe wọ́n lólú ọmọ, wọ́n á tọ́jú wa. Ọlọ́run á kẹ̀ ṣe wọ́n lólú ọmọ. Wọ́n jẹ́ káwa náà ká múra, ká ṣe kíni, ká tọ́jú ọjọ́ alẹ́ sílẹ̀, ká má fi gbogbo gbèsè ayé wa kárì láì lọ́mọ lórí. Ẹ má jẹ́ ká fi wàhálà tiwa náà ká kó gbogbo wàhálà wa ká kó láwọn ọmọ wa lórí. Ẹ tó ti yé? Ọlọ́run á fún wa lókun àtagbára tí gbogbo wa máa fi ṣe kíni, tá a máa fi lè tọ́jú ọjọ́ alẹ́ wa sílẹ̀, tó yẹ pé tí táwọn ọmọ wa bá mówó wá, ẹ̀hẹ́n, àfikún nìyẹn máa jẹ́, support ló máa jẹ́. Kò ní jẹ́ pé ṣe la máa romi ròyẹ̀ fún lé àwọn ọmọ yẹn lórí. Kò yé? Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe o. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ náà, ẹ̀kọ́ àìbínú. Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin the other side, mi ní padà sórí ọ̀rọ̀ yín, ṣùgbọ́n bí bó ṣe máa rí fún yín ni mo ti kọ́kọ́ sọ níbẹ̀rẹ̀ yẹn. Kò yé yín? Ẹ continue kẹ́ máa ṣe lọ. Ẹ̀yin nu Ọlọ́run. Ẹ̀yin tèmi, mo fẹ́ fi yín sílẹ̀ nípa tara, àní ara wa nípa tẹ̀mí. Mo fi ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ ayọ̀, ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìgbéga, ọ̀sẹ̀ ìṣerere, òun lọ́lọ́run máa fi ṣe kíni, ló máa ṣe fún kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Thank you for joining. Ẹ̀yin tẹ́ bá mi call, ẹ̀yin tẹ́ fún mi ní star, ẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tẹ́ share, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Lágbára Ọlọ́run, àá tún nípàdé ayọ̀ o. Ẹ ṣé gan ni o. God bless you.
Sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. A kú bó ṣe ń lọ lọ́wọ́ kúkú ní fi wá sílẹ̀ yẹ. Ilẹ̀ Yorùbá máa gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Gbogbo ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ wá ra àgbo jẹ̀díjẹ̀dí, ẹ wá ra àgbo diabetes, ẹ wá ra àgbo high blood pressure, ẹ wá ra àgbo man power níléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ògùn wà níléeṣẹ́ TL Natural Herbal tẹ́ máa lò, tó dẹ̀ máa lọ, tó dẹ̀ ṣiṣẹ́ dáadáa. Pẹ̀lú àwọn tó ti lò ó, they only use two pack, wọ́n dẹ̀ gòyè pé yes, ó confirm, ó mú yes. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ ké sí mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kẹ́yìn náà ṣe kíni, kẹ́ wá get títí yé. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí tí manpower, ẹ̀yin tẹ́ wò pé à age tí ṣòjòrò, age ò ṣe kẹ́ lè ṣe dáadáa mọ́, ẹ ti dàgbà, ẹ jọ, ẹ má gọra yé, ẹ ti dàgbà má lábẹ́, ẹ ti dàgbà má gbọmi sí mọ́jọ. So ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL Natural Herbal. The herbal is very very good. Product wọn wà pa gan, ó ṣiṣẹ́ ajẹ́bíidán. Ọ̀dẹ̀ ní ti flat tummy, ọ̀dẹ̀ tó máa jẹ́ kẹ́ flush gbogbo system body yín, gbogbo jẹ̀díjẹ̀dí tó wà lára yín, tẹ́ máa flush gbogbo ẹ̀ dànù. Iléeṣẹ́ TL Natural Herbal wọ́n ni. So bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdí ẹ̀, ẹ kàn sí mi kí n fún yín ní phone number wọn. Ojú òní tí wà mí ní wáyé tí ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ ọdún yóò yẹ, promo promo ń lọ lọ́wọ́, ọjà ọdún lọ lọ́wọ́, cheap cheap price. Ó ní $50 di $30, ó ní $30 di $20, àti bẹ́ẹ̀ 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 lọ. Àwọn léèsì wà, aṣọ òkè wà, damask wà lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọ sí, àwọn àdìrẹ wà, àwọn Kampala, ankara, skirt and blouse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tàwọn tó sanra, gbogbo ẹ̀yin tàwọn mọ̀ pé yes, your size is size 20, 22 upward, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá lo size 18, ẹ pè mí, size yín wà. Ẹ̀yin tẹ́ bá lo size 20, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá lo size 16, size yín wà. Ẹ̀yin tẹ́ bá lo size 14, size 12, size 10, ẹ pè mí. Gbogbo ẹ̀ ló wà ní available, all sizes ló wà. Bákan náà dẹ̀ ní tọkùnrin náà, gbogbo size òun náà ló wà. Agbádá wà, èyí tí ò ṣàgbádá tó jẹ́ àtíkù òun náà wà. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no surrender. Yorùbá Nation òun la fẹ́, òun nìkan ní solution sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ọlọ́run á dẹ̀ gba ilẹ̀ wa fún wa, ojú òní tiwa, àní ṣàṣetì láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, ire o.